Hi, everybody. Good evening, good evening. Good evening, good evening. Hello. Hello, my people. Help me to power tappy, tappy, tappy. Hi, everyone. Hi, everyone. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ yìí. Ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ yìí. Fọláṣadé Fọlárin, how are you, sis? How are you? Ẹ kúrọ̀lẹ́. Báwo ni weekend wa? Ṣó ń dùn? Ṣé ẹ enjoy ẹ̀? Ẹ jẹ́ ká wá kọ́gbọ́n. It's a lot to learn. Marriage is marriage. When you dey hear marriage, tẹ bá ti ń gbọ́ ìgbéyàwó, ìgbéyàwó. Mega MC globally, how are you, ma? And everyone on TikTok. Temi T, how are you, ma? You're all welcome. Oh yeah, help me to just call our people, please. Ẹ ká ṣe kí ni, ká gẹnu sí, ká ganu sí. Aunty Ayoke has been busy. You should know now. We will come when we have time to come and jaye, to come and enjoy, come and talk to our people, ká wá rub minds. You know, when you rub minds, we learn from our mistakes, mistakes of others, we learn from it. So please, ẹ jọ̀ọ́, ẹ bá mi get our people, ẹ bá mi ẹ ṣó ti yé yín. Ẹ káàbọ̀ sórí ètò. You're welcome to Prevailing Issues with Ajoke. Your host is Ajoke, the only fine Eke in the whole universe. Let me give myself ẹ̀rín. Níbo ló ti ń rẹ́rìn? Ó ti pẹ́ tí ti wá. Ah, ah. Kí ló ṣe mí tó pẹ́ tí mo ti wá sórí TikTok? Sound effect, yes, sound effect. Ó yẹ ya laughter. Ó yá yá yá, laugh, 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 laugh. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ah, orí ìlà mẹ́ta la wà lálẹ́ yìí, three lines, three platform. Yewande Shitu on YouTube, hello ma. TikTok, you're welcome. Facebook, my family, I love you all. Ẹ káàbọ̀ sórí ètò. Tonight I am here to play with us. I am here to enjoy. I am here to gbé and I'm here to learn from you as usual through your contributions, your comments and everything. We can always learn from each other, and I'm sure we've got loads and loads of sensible people that will be watching tonight to give their opinion on what I'm going to talk about. It's about this beautiful Nollywood actress. What's her name again? Wasila Coded. That's her stage name. I think she's Adebimpe Akintunde. Wasila Coded. Wasila, àwa ò porí ẹ níbi àporí ẹ ní burú ẹ kó lè da ní gbogbo wa náà ń gbọ́. Ọlọ́mọ ẹ̀kọ́ fi ọ̀rọ̀ wa ṣe àríkọ́gbọ́n. You understand? Sometimes, and Ọlọ́run ìgbà míì wọ́n lè fi ọ̀rọ̀ wa ṣe àríkọ́gbọ́n ní ọ̀nà tó yẹ. But unfortunately, this story we want to talk about is a very bad one because ah, kí ni ń kọ zero? Okay, I don't know. Ṣé YouTube ti ń kọ ọ̀rọ̀ owó síbẹ̀ ń sìn ni? YouTube, okay, maybe they are going to be, I don't understand why it's showing money. Ah, money, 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 money on my mind, money, money, money. Wọ́n náà lọ́ládé máa gbọ́mọ lọ, gbọ́mọ lọ, ọ̀rọ̀ bọ̀tọ̀ níṣẹ́mọ́lọ́. So ẹ jọ̀ọ́, TikTok, power tap. You're not as you're coming in, please power tap. Relax, get yourself a cup of tea and let's enjoy this together. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́. Eh? Becky, he said hi, hi, hey, hey. What's your job, Becky? I'm doing Gbeborun, if you understand what Gbeborun is. Anyways, tí ọ̀rọ̀ our actress, that's why we are here tonight. Though to some it might sound like a harsh one I'm going to talk about tonight. I am not going to be like a woman supporting woman type, you understand? We keep it real on this platform. And for this story, of recent we heard about this Wasila Coded. She's a Yoruba actress, a fantastic player, a good actress, Lovely. Power tap for me, Bisi Mida, my darling people, please help me to power tap na, ẹ jọ̀ọ́. You know the way it goes now. Welcome, ma Bisi Mida and all others. Please help me to power tap. Ẹ jọ̀ọ́, one love. You understand? So, she's a fantastic actress and she's been in the industry for some time. And like Ajoke, I will always say I'm a failed actress because I am not there. At the moment, I'm not the happening babe there. I was once in that industry, and it's not my way I left anyway. So I will always talk about them because they are celebrities. A celebrity, you will talk about celebrities whatsoever you want to say. Kò síbi tó lè fi ara pamọ́ sí. A golden guinea fish doesn't have a hidden place. So kò sí wọn ò lè sá pamọ́, a máa sọ̀rọ̀ wọn ni. Tó bá sá pamọ́ sábẹ́ ṣíà, á lọ tọ torchlight sí. Kí ló ṣẹlẹ̀ sí marriage ẹ? Ó ṣẹ̀ marry ni, o ò tí ì bímọ ni, o ò tí. It is all over the world. It is always like that, spotlight on them. So let's now think about it. Èwo ni Peter Cap that saying kini kan is danger? Ah ah, Peter Cap, ah, Peter Cap, let me já ẹ sí gọ́tà torí ó dàbí pé eléyìí fẹ́ máa spam ni. Don't come and spam on my platform here. Okay, unwanted. Let me report you. Okay, ó ti lé mi àjẹ́. Ah ah, ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè lè kú o? Ètò jẹ́ Peter yìí, ẹ máa gbà mí o. Ẹ Peter Cap, báwo mo ṣe fẹ́ yọ ẹni tó ń jẹ́ Peter yìí? Okay, you can't anyway. I got you. I got you. So like I told you, everyone, so when we talk about celebrities here, à ń fẹ́ kọ́gbọ́n lára wọn náà ni, and then for others that are behind, for them to know that all that glitters are not gold. Anyway, number one, this lady, let me see if I have a picture here. Bí a mo lè hà dẹ̀ níbí báyìí. Ah, mi mọ̀ bóyá ó wà lórí ibi báyìí o. Oh no, I don't think I have her. Do I have? Ah, no. Okay. Mo rò pé bóyá mo ní. Okay, all right, she's here on YouTube. I want to put on YouTube. That's very good. So she's on YouTube too. So what is sọ̀rọ̀ lady yìí for the past how many days now? Like I told you, it's been. Ah, Rachel Akande, how are you? How are you, sis? So it's been like that on the internet. She's been dragged, she's been talked about, people have talked about her story. But come on, let's now reason together as obìnrin to obìnrin. Wasila Coded, for those that do not know, she got married sometime less than a year or 2 years, I'm not too sure. So let me just be like less than a year. But she just had a baby. Congratulations, Wasila Coded. I think she has this baby. The baby should be about a month or two now. Less, very small baby, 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 like, ó ṣẹ̀ bímọ ni. So, like I told you, I've been busy, and I was just reading through and shows being done on her. A lot of people are talking about her. Ah, what's wrong? I thought this lady just got married, and wow, I just went, I saw her husband's write ups on his IG and TikTok. And I said, okay, let me, because when she had the baby, I wanted to even say congratulations, like, and things, you know the way things are. I didn't just have time. I said, well, a lot of people have been saying congratulations to this beautiful lady. At least ó bímọ, got married within how many months? Ó ti di mama baby. Ah, ó dẹ̀ ní baba baby. Thank God for her. So my people, I went to the man's page because I saw people condemning the man, bashing the man, and like, so what is wrong? I wanted to know. And I went through his pages On TikTok and IG, and I could see some of the things he writes, like, ah, if you're getting married, open your eyes, oh, a home where there is no peace, there is no this, he writes in parables. And I was wondering why all this. And then I saw shows that people did, and they were talking about how the wife had the baby during the naming ceremony. It was nowhere to be found. And when you want to know if there is a crack in any marriage, it's when it's obvious that, when two people, lovers, they are everywhere on the internet, and all of a sudden you're seeing just one person. It will always raise eyebrows to, ah, kí ló ń ṣẹlẹ̀ now? So nǹkan tó jẹ́ kí most people knew that something is not right, especially during the naming ceremony. No matter how you want to know. Thank you so much, Bisimida, that you are power tapping, and everybody, please help me to power tap. Thank you, ma. God bless you. Yeah, it's so unfortunate when one party is obviously absent on the Ìkómọ day. Ah, Ìkómọ, when you're doing naming ceremony, ṣebí it's two people that did the gbèsè gbasi gbasi. Why will only one person be present? Ah, parents should be, you know. And so I think that's raised an eyebrow. And then with all his write-ups, people knew there was so much problem in the marriage. All through this time, Wasila Coded kept quiet. Nobody knew what was going on. She never said anything. Do you understand? You know, most of these marriages, don't forget what I do. I sell glasses and I like to showcase them. That's why I wear them one by one for you to see. I've got prescription frames and I've got sunglasses, party glasses. Contact me, please. Don't forget what I do. Slide into my inbox and say, "Ajoke, I need those glasses of yours." You know, this is one of them. This is a prescription frame. And so people started asking questions. Kí ló ṣẹlẹ̀? But all along, Wasila Coded did not come and talk. Ah, ah, Wasila Coded is such a person, an individual that is an extrovert. She speaks. And I think she has a platform where she does talk show too. So for her to have kept quiet, a lot of people thought, that means she's the problem. Ẹ mọ̀, if one person is speaking and the other person is not talking, naturally in Africa, people will just believe that ìwọ ló ní problem, o ò lè sọ̀rọ̀ torí ìwọ ló jẹ̀bi. So Wasila, definitely she's at fault. And like so many of us, we judge artists naturally because so many of their marriages are breaking up. No matter what you say, no matter how that actress tries as much as possible to hold the marriage, if anything happens, we'll put the blame on the actress. And aside from that, women naturally, when you have the upper hand and a man has the lower one, that financially you're more stable than the man, if anything happens to that marriage, you'll be blamed for it, especially the society women. And so a lot of people have been saying it is definitely Wasila Coded because she's not speaking. And like naturally, like I said, we judge. I said, okay, let me just keep watching and see what is really happening. And I saw this small video that she did. I think she went on a live program. Ah, I don't think I have that live program. Ah, God damn it. Sorry. I don't think I have the live program. But I have the there was one live program she went and I saw it. And I saw that they were asking her, though I think the host has come out to say today that they join, join, the way they cut and join, that that was not what that life was meant for. But the truth is, she spoke about some things on that life. And part of what she said on that life was that, ah, even arákùnrin tá à ń sọ yìí, tó bá di ìgbà tó yẹ pé, so apparently she had an IVF, you understand? So because of her age, of course, And then you meeting a man, you want to give him your own too. Ó fẹ́ bímọ fún. So she had an IVF, and so she was talking about the fact that most of the time, tóun bá tiẹ̀ ti lo yẹ wọ́n máa ń lọ gba injection. So after the injection, she will expect the man to come and collabo, but the man will not come at the end of the day, that she will have to beg and beg and beg the man before he comes around to have the jiggy jiggy with her, to even have a baby. So though they have come out to say, no, that's not it, so what, but whatsoever, that was what we heard on that. And for her age, I will expect definitely she will try IVF immediately she meets the man of her choice. So I said, oh wow, so she went through this, and this man. So I think that was the first appearance after all the gbogbo wèrè tó pọ̀ that this man has been doing, that's talking about it. Temu husband, Kíkẹ́ lọmọ ní Temu husband ní ah ah ah, Àǹtí Kíkẹ́, Temu husband kẹ̀. So apart from all the wèrès that this man has been doing, she has never spoken out. Like I told you, we have not heard from her. And so that was the first interview she will have done, like a normal. In fact, you will see her, her eyes are still, her face are still swollen, like ìyá ọlọ́mọ tó ṣẹ̀ bímọ. You know when you tó ṣẹ̀ bímọ, ara ẹ máa tutù gan. So you still see her pé ara coded ó yìí tutù. And she was on that live and she was speaking that, ah, kọ́ṣà báwọn dúpẹ́. And then I saw a video of hers again where she had the baby. She was showing what she went through, and we could see that it's like a tradomedical center where she had her baby. So you start wondering why a woman of her stature will have a baby in such a place. So definitely there was some complications with the pregnancy. And so she went through all this while Mr. Yusuf Ayanda, or Yusuf, whoever his name, was writing everything on social media, tí wọ́n kàn ń kọ oríṣiríṣi sórí social media gbàngbàngbàm. Ẹ tẹ bá fẹ́ fẹ́ yàwó, ẹ ṣọ́lé wọ̀. Tẹ bá fẹ́ fẹ́ yàwó, ẹ ṣọ́ra, ayé lé o, ìbò sí o. Ẹ men, beware of your old age, don't go and marry. And then I looked back, I said, this man had two wives. I can remember that time when they wanted to have the wedding, and rumor came out that Coded wanted to go and gbọ́kọ, that this man is a married man and Alfa, and the Alfa has two wives already. In fact, one is already on puda. Wọ́n ti da ẹ̀há bo ìkan nínú àwọn ìyàwó wọn. So peradventure, bóyá first wife ni wọ́n há sílé. But everybody, people were like, why would she go and marry a man with two wives already? Ah ah, hey, àṣé ayé àwọn artist yìí ó ti wá ta bólóbóló báwọn tí ẹ̀ wá rọ́kọ mọ́, tó di pé oníyàwó méjì, oníyàwó mẹ́ta náà ló ń fẹ́. So ẹ mọ̀ pé gbogbo àwọn tá a ti mọ̀ tẹ́lẹ̀, àwọn bíi Àǹtí Mercy, oníyàwó kan làwọn fẹ́, ẹ ti understand, and others. But eléyìí, oníyàwó méjì, ó tún wá jẹ́ the one with two wives, with one in Buddha. So and afar, and if you see Bọ̀dá's irùngbọ̀n, you can see the irùngbọ̀n everywhere. Look at him very well. His irùngbọ̀n is like àwọn àfáà wa nílọrin. So irú yẹn, àwọn mò ń dà pé, ah, but for her to have stood her ground that this is what I want, she knew what she wanted and she went for it. And when people saw the wedding, they now knew that, ah, okay, she didn't steal anybody's husband though. She went through the normal Islamic way to marry her husband. God bless you, power tap, and especially Bisi Media. Thank you so much, ma. Please help me to power tap now. Hey, they help condition Àjọkẹ́. Ẹ tún ní ahun tó tó tó. Ẹ tún láhun sí power tapping. Ẹ ṣàánú Àjọkẹ́ now. Ẹ jẹ́ kí n tún lògò mi, bóyá tẹ bá tún rí gò mi. Ẹ help condition Àjọkẹ́. So surely people felt like, oh, that's good. In as much as she's marrying in an Islamic setting, and she has decided to be a third wife, fourth wife, fifth wife, whatever Islam accepts, let her go for it. And so she actually went for it, and thank God, everybody, we applauded her.
Ní ká má stop. Kíkẹ́ Lọ́mọ said we should stop calling him Afa. Isi Ugbo looks like an Afa one now. Okay, anyway, let's go on, ma. Okay, so he married her, she married him and he married her. So, and that was what we saw, and we always seeing them when they do their videos and they will be singing Islamic ginikan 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 ginikan. So yíwẹ̀ máa ń dùn mọ́ wa nínú, inú wa máa ń dùn pé ah, wọ́n máa máa kọrin Islam, inú wọn ń dùn pọ̀. And when this happened, I now went back. I was wondering, so what could have caused this? And just within a short time, the wedding did not even face anything. Before we knew what was going on, marriage ti dàrú. Kí ló lè fà á? Now, I now searched this and I saw when they are. Queen B, thank you so much for the gift. God bless you. You are my first gifter. So let's listen to.
He stays in the US, man.
Wait. So I now saw how they met. And I really, really want us to talk about this marriage of a thing. On this platform, what we do for you first timers, we talk about marriage, we talk about homes, we talk about everything trending and whatsoever we can learn one or two things from. This particular one, I want us to critically look into it. How did Wasila Coded meet her husband? Yes, you will say we can meet our husbands anyhow. It doesn't matter. It's a matter of time. In fact, this day and time now, you can meet a man on the internet, you can meet them on the street, you can. So it's not big deal how you met your man. But what are the circumstances and what did you do? What were your investigations when you met this man or woman? So I wondered how they met, and this is how they met. She talked about it some months back. Please listen.
Okay. So they gave the award. He stays in the US. So somebody came to represent him. So they gave out the award. So one day, oh, after the award, I just stumbled on his story. He now posted the award. Èmi ò mọ nǹkan tí mo wá débẹ̀ o. I just said congratulations. Aláyọ̀rá mi mú ni. So it's like, "Ah, thank you, sis. How are you?" Ah, kí ló dé, mi ò mọ wọ́n rí.
Èmi kàn kí ni.
Àwọn kan kí ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fogun? Kí
Ọ̀gá ló kí níbi o. That was in May though. So we got talking. Every you now greet me. Ọjọ́ kejì wọ́n tún kí mi ọkùnrin bá dẹ̀ tún padà ṣe good morning, how was your night? You know where they are going now. So he asked for my WhatsApp line. I gave him. So we got talking, we got talking. So he used to say that, "Ah, I'm a fan, oh, I love your movie, oh, ah, I've been watching you for a long time." Kí ni kò ṣe ẹ ṣe? Àwọn kan náà sọ bẹ́ẹ̀ lánàá. Àbí báwo wá ni?
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ náà máa ń sọ bẹ́ẹ̀ fún wa. So one thing shall lead to the other. So he told me everything. That's another thing I respect about him. His previous relationship, marriages, everything, like everything. He told me. So and when he now said, "Ah, baby, let's play." Ah, Baba, I know my ṣeré ṣùgbọ́n. And I said, "Okay, we are coming home in June. Let's see and talk. Let's see if we can get along. So when you come back in December, we'll do maybe introduction or anything." I said, "No, that thing I want to do in December, let's do it now." Ah, ẹ má gbé mi gógó. Ẹ má gbé mi gógó. Eh? Now said, well, this person, I just don't like wasting somebody's time. Is either you want to do or you don't want to do. And I said, èmi ò mọ̀ wá wù pẹ̀lú ọkùnrin o, which is true. Sometimes a year, 2 years, I don't have relationship, I don't have boyfriend. Èmi kàn máa live life mi lọ. Tí chance ẹ̀ẹ̀kan bá wá lọ́dún, màá ṣọpẹ́. Bí ò dẹ̀ wá, That's how I live though.
Ìfìdí bá wá ká dé wa.
That's how I live. So at the point in time, ẹ̀rù ń bà mí pé ah, menopause, menopause. But what can I do? I cannot just be jumping on every dick and Harry.
No.
Considering my status, papa. My previous relationship, I waited for maybe 1.5 years or almost 2 years kí n tó fẹ́ ọkọ mi.
I don't want to disrupt. I want you people to listen to how they met. You understand? And later I'm going to talk about it and then we analyze one by one. But for now, no disturbance.
Me? When people were asking me, àmọ́ sọ pé ara mo ṣì ń dúró de lágbájá. Èèyàn kan tó kọ́kọ́ ask me, mo sọ fún ní àá. Ọkùnrin tó sọ pé ò tí ì rí lọ́dún kan ṣì ń dúró de mú nìyẹn, wọ́n ṣe máa wá. That's my person. But Bọ̀dá Yusuf, he no gree me.
Wọ́n dúró.
Oh, jẹ́ breathe. You see better thing, you grab am.
Hey.
You understand? So we were like that. So while we were talking, it was in USA. I traveled. I went to UK that period with Sweetie. So when I was in UK, but then mo lórí fún látàwọn ọ̀dà lẹ́yìn. He will say, "Ẹni mélòó ta ló fún ẹ lówó ní London tó wọ́n wọn padà?" Mo ní kí ló dé? You cannot see any man here. Mo ní, "Well, I don't do that though. But you can, kí ló ṣẹlẹ̀ ṣá ti fẹ́ ra ni?" So he ṣáà came home o. So he arrived Nigeria like a day ahead of me. So bẹ́ẹ̀ mi náà ṣe rí àwọn náà wá gbé mi ní airport. I called my other brother Dangote. Bọ̀dá mi, ẹ wá o. Bọ̀dá kan báyìí wọ́n sọ pé àwọn fẹ́ fẹ́ mi, mi mọ̀ nǹkan tí wọ́n ń sọ o. Gìrìgìrì pọ̀ jù fẹ́lẹ̀ dá mi o. My brother now came. They spoke, they talk. Bọ̀dá mi pè mí síta pé polo tí mo rí. Mo ní mi ò mọ̀. Ò rí rí. Mi ò rí wọn rí o. Amẹ́ríkà náà ti wá o. London lèmi ti dé o. Because most people saw, they think maybe I saw him in the UK.
You came together,
He's based in the US. You understand me? Ah, but that means, it's the work of God. We will accept it. We will accept it. Okay. So it was during the Iléyá period. Now said that he doesn't want me to come to his house as a girlfriend. Nígbà Iléyá. Àwọn ìyàwó yín. He said he will talk to them. Mi ò fẹ́ wàhálà o, íńtánẹ́ẹ̀tì o. Bẹ́ẹ̀ náà máa ní wọ́n gbọ́kọ èèyàn. Mi ò fẹ́ gbọ́kọ èèyàn. Mi ò fẹ́ wàhálà o. He said no problem. So he's a man very intentional. And we are here. Well, we will soon be one year.
Well, I know, right?
Like play, like play. Èmi ọmọ líle. Mo wà lé ọkọ fọ́dún kan. Bóyá mo máa ní relationship ọdún kan dùn. Màá ti gbé ṣe.
But so with all this, kí ló wá fa controversies?
There was no controversy.
No, there was a time you were saying that ọkọ èèyàn kan ni wọ́n, ọkọ that you came out. I can't remember the story. I don't know the story. So
No, it's not him.
Oh, it was another person.
It was no, I never came out since I got my husband though.
No, There was, I don't know. There was just this. Maybe it was a rumor that bóyá
He had a wife in the US.
Wọ́n níyàwó.
Lamẹ́ríkà àbí pé wọ́n níyàwó níbí.
Okay, so did you now write something about that? Is maybe you are the, what position are you? Are you the second one?
Oh, no, number three.
You are the number three.
I'm the third. Okay, it was during the wedding period, the actual Yeah, you know all these blog, they shall want to put mouth.
Something like
They shall want to put mouth. Yeah, my co-wives, they were present at the Nikai.
Nikai. Oh,
They came. When you are a public figure, once you get married, they want to get to the root of it.
Of it.
I want kill Joyce.
Of course. Thank you so much, Wasila. This was how Wasila met her husband on the internet. According to her, I think they presented some things. We'll go over it again. I just wanted you people to listen to it. But looking at it, you see that she met him. They didn't court for long. It was just a short one. This man that we are looking at, this handsome man with biabia, very handsome with biabia, met Coded online, liked her. I mean, Coded said she liked his post or something. And then he came into her inbox and the rest is history. But she did, "No, I'm coming home." Within a year, less than one year, they got married. It shows there was nothing, no courtship between the two of them. Just this online love. We have seen it before. I will talk about this lady. I always call her long and short. The man is tall and the lady is short. What's her name? They are both in the US now. What's this beautiful lady? Fijani, àbí what's her name? I've forgotten her name. Ẹni tó bá rántí ẹ̀, ẹ ti mọ lady yẹn tó kúrú tọkọ ẹ̀ ga gan-an. Wọ́n jọ wà l'Amẹ́ríkà ń sìn ní òun ló kọ́kọ́ sọ pé ọmọ Ìyábọ̀ ti bímọ. Táwà Filani Táwà, you understand?
Tawa's husband too. That was how they met. But Tawa's own, sorry, not even, we can't compare that. Sorry, don't let me compare that. Because Tawa's own, they met one-on-one in Nigeria. But this one is an online one. Online. Somebody, because Tawa's own too was a short relationship and they got married. But they met one-on-one. The man was here in Nigeria. Said, Tawa Shefini, yes. The man came to Nigeria, met her, liked her, and that was it. So that's a different one. Don't let me mix it. Sorry, kò tiẹ̀ wà comparable. So this particular one was just on online, and they met within a short period of time. They announced wedding, and that was it. You understand? Like she said, wọ́n kò pàdé, wọ́n dẹ̀ ṣe kìíní kan. Anyway, let me quickly say something, then we'll now come back and analyze one by one. Mr. With this story that I've just heard, Alfa Alhaji Yusuf, I believe you're a man of integrity. And for a man to have two wives at home, mo believe pé Islam gan sọ fún yín pé ọpọlọ yín gbọ́dọ̀ gbé, ẹ̀mí yín gbọ́dọ̀ gbé. So for you to have handled two wives at home, ó wá yà mí lẹ́nu. Ẹ ti rí gò tí mo wọ̀ yìí, ẹ jẹ́ kí n mú sílẹ̀ torí tí bá fẹ́ sọ ọ̀rọ̀ tó ṣe kinní máa nídìí tó dúdú díẹ̀. Ó ti yé yín, ẹ má bínú ẹ̀yin tèmi. According to bí ṣe ń tajà, ẹ bá mi rajà. Ẹ jẹ́ n gbé. Normally you don't wear this indoor. Don't forget what I do. I'll tell you about glasses. Don't wear this indoor because it's dark shades. But because I want to talk about something that I feel so passionate about, and I don't want you to see my face, I mean eyes reaction. I want to hide my eyes. Mr. Afa, it's unfortunate because mo kàn wò pé ọkùnrin tó ti ní ìyàwó méjì nínú ilé, no matter how, number one, Wasila Coded had Hamid Bakare, brother mi, one love. A man tó jẹ́ pé ó níyàwó méjì nílé, mo ò pọ́pọ́lọ yín máa pé jù báyìí lẹ́. Má bínú o, daddy mi, mi ò bú yín, òun kàn ń ṣàlàyé ni. I feel that sometimes when, because even a man with one wife, ah, you must be very sensible to have a woman in your home, because we women, we are this university you can never pass. No, you will never graduate. Just one woman in your home, ọpọlọ ẹ gbọ́dọ̀ jí láti bóbìnrin gbé. And for you to have handled two women and you live abroad, and these women and ah, ọmọ, and God has blessed you, you have a house that you can call your home in Nigeria. Popsi àgbà ní ẹ̀dẹ̀ ti bímọ. Wasila Coded was a single mother when you met her. Ẹ ti jọ mọ̀ pé ó ti ní ọkọ tẹ́lẹ̀, ó ti bímọ, bóyá kò lọ́kọ rí, but ó ti bímọ, single mother of one, tó yẹ pé òun ló ń tọ́jú ara ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, and a career woman. Most of you, the mistake you make is meeting artists and you believe that you can change them. You can never change anybody. You cannot stop them from their acting career because nǹkan tó ń fún wọn ní fame and money ni. Unless if you're ready to give them what you can, what they are asking for, not even what you can offer. So if you know you're not capable of going for such women, please, my dears, stop going for them. Yeah. You cannot put somebody, Mr. Ahmed, I want to just ask you a question. Can you put one Barrister kọrin kan, ó ní ẹni tó bá ṣe kinní kan, hey, hey, ẹ jẹ́ kí n rántí bó ṣe kọ́ wípé ẹni tó bá mú ẹran so ló máa fún ẹran ẹ̀hún ní pákí tewúrẹ́ ó jẹ ọ̀rọ̀ nìyẹn. If you're marrying somebody and you think you can afford that person, then go for the person. But if you're not able to afford them, why going for them? At the end of the day, you want to change their careers. You want to change what they like. You want to change them to your person. I have seen Coded wearing a hijab.
Dressing like a Muslim, fine. But there are certain things that you might be asking for. Then you cannot even afford to keep her in the home. Well, let's even forget about that. I'm talking about ìwà yín. That means pé ìwà tẹ̀ ń wù. Though I've heard one of our big mummies on social media. I saw her, I don't mention names, please pardon me. But I saw her program yesterday where she talked about your character and the stories they have brought to her. That is Mr. Yusuf. That's our daddy that we are talking about. That wọ́n ní bẹ́ ṣe máa ń gba owó ẹ máa ń gbẹ ẹrù lórí obìnrin nìyẹn. Allege ni o. So, like, nǹkan tí mo gbọ́ nìyẹn wípé that is how you always go to all these women that you think they have the money, you go to them, their inboxes, and then you ask them out. Whether it is true or not, like I told you, it is alleged o. Allegedly what I heard. But with what happened, that's what we want to talk about, sir. You came out throwing tantrums on social media when nobody knew what was going on. And mostly, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀, ẹ máa sáré jáde láti lè cover up your ẹ̀ṣẹ̀. I mean, yeah, I know she made the move. We will talk about it. Okay, wait, sir. Most of it, tẹ́ bá ti ṣẹ̀, ṣe like ìgò yìí, ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí lógo ẹ, ẹ jọ ẹ pè mí, ẹ help condition Àjọkẹ́, ẹ help mi, kẹ́ pè mí. Ó ti yé yín. So definitely, definitely, sir, ẹ sáré jáde, ẹ bẹ̀rẹ̀ sí ń throw tantrums, ẹ bẹ̀rẹ̀ sí ń jẹ́ ká mọ ohun tí ò ṣẹlẹ̀. Wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Surely, if you don't open your bum bum, you will not see what is inside, sir. You can separate from a woman and nobody knows what is going on. But like I said, according to what that mama said, that you are looking for popularity, you're looking for fame, and that is why you went to Coded. But when you look at the whole thing, you came out to let the whole world know that you're having issue with this marriage. Why, sir? Maybe there's something we don't know that you want the whole world to know about Wasila Coded. Is this child not yours, sir? Mo kàn ká sọ ni o, mo fi ohùn ìsàlẹ̀ sọ, ṣé ìkọlẹ̀ fún Wasila lóyún ni? Well, if it is IVF, it is your sperm tó gbé now, sir. Popsi. And that will have come from the two of you. The consent, your own consent and ours. And they wouldn't have even taken your sperm without your own consent in the first place. So, if you feel you're not ripe in brain to have IVF, maybe you shouldn't have done it, because some Africans don't believe in it and they wouldn't go for it. They wouldn't see such a child as theirs. Ọpọlọ yín ò tí ì jí débẹ̀ ni àti ìbáyín wí débẹ̀, ẹ má bínú. Because I always say it, anytime you are ready, Sahil, you're welcome, ma. Anytime you want to go for IVF, adoption, surrogacy, please be prepared in mind and emotions, everything. Legally, that child is yours. Emotionally, you need to develop the love and care for that child. Because ìwọ ló adopt ẹ, ìwọ ló ṣe IVF, ìwọ ló ṣe ló bèrè fún surrogacy. We Africans, we are still looking into that deeply. But when you are not ready for it, please don't go for it. So bẹ́ẹ̀ pé nítorí pé ọmọ yẹn jẹ́ IVF, ó rí gẹ́gẹ́ bí ọmọ ẹni, ó ṣe fẹ́ kí gbogbo ayé bẹ́ẹ̀ gbọ́. Pariwo síta, àwa ti ready láti bẹ́ẹ̀ gbé. Ṣé bí ìyàwó ẹ̀gbọ́n ti sọ síta that even tóun bá ti lọ gba abẹ́rẹ́, She will still expect you to come and knack. O tún ní wá dóbò, wàá tún sáfóbò. Peradventure you weren't ready for it and she was, and you weren't happy about it. But Mr. Man, ẹ jẹ́ kí n tún yọ̀gò, ẹ má bínú, torí mo fẹ́ kẹ́ rí gò mi ni pé mò ń ta gò ni. Ẹ má bínú, mo mọ̀ọ́mọ̀ ọgbọ́n làjọ kẹ́ ń ṣe kẹ́ lè rí gò tó ń ta ni. Mo parọ́ kú. My dear people, so sir, ẹ láìkélé eléyìí tún ga ìtorí Mr. Yusuf mo ṣe wọlé ni. Alhaji, Alhaji, yé Alhaji, Alhaji, ah, Alhaji, ẹ mọ̀ bọ̀, Alhaji, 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 ah, Alhaji, Alhaji. Ọ̀rọ̀ pọ̀, ẹ jẹ́ kí n bá yín sọ òdodo ọ̀rọ̀. Tó o bá bá yín sọ òótọ́ sà, òótọ́ tó yẹ kẹ́ gbọ́, mo fẹ́ bá yín sọ. Ẹ wá gbé gò sójú, ẹ jókòó sínú mọ́tò, ẹ wá máa wa mọ́tò, ẹ máa kọrin òwe. Daddy, ṣé ilé ológun lẹ ti wá ní? Ah, kìíní tún ti English. Oh God, so the network mi lórí kìíní yìí mi kì í understand ẹ. Ẹ ṣé kí n tún ṣèǹjẹ fóònù ní? Fóònù mélòó mo wá fẹ́ ra? Ìgbà mi, ẹ ṣàánú mi, ẹ̀yin tèmi. Ó tún ti ń seize. Ẹ wò ṣe pé seize, ẹ wẹ́n rẹ́rìn, wẹ́n rẹ́rìn bíi kìíní. Ẹ máa wá kọrin òwe àfi bí ìgbà tó yẹ pé ilé olórogún lẹ ti wá. Daddy, are you from ilé olórogún, popsi? Torí mi ò rí irú ẹ̀ rí láyé mi. Ẹ ń bẹ̀rẹ̀ orin òwe lóríṣiríṣi, ẹ wá jẹ́ kí gbogbo ayé mọ ohun tó ṣẹlẹ̀. Queen Lafish, ẹ jọ̀ọ́ máa tẹ́ bá ti dé, ẹ kò bá mi kọ́kọ́ pẹ̀ǹgẹ́ kẹkàn ra jókòó, kó ti yé yín, ó yé yín mà. Ẹ jókòó, mo fẹ́ sọ nǹkan kan kí n tó ṣe tán, torí mi ò fẹ́ kí blame yẹn kó jẹ́ ti popsi nìkan. Everybody ló máa gbà, ló máa jẹ breakfast, ó kàn lè yàtọ̀ ni. But truth be told about àwa obìnrin náà àti àwọn artist wa, ó ti yé yín. Ah, ṣe mo bí I brought you up ma. Kí ló tún ṣẹlẹ̀? Ah, network ni o, Làfíìsì. I'm not going to be partial in this. I will tell you the truth. Fault tí àǹtí wa táwọn náà ti ń wọ́kọ̀ tipẹ́ tán ní unstable ń ti tán. Wọ́n ti ní network ò ti stable, kò tún stable, kò tún stable. Wọ́n network ti sú mi on this particular phone, ó dà pé kò kì í stable. So ah, wọ́n délé ni ò kì í stable náà. Ṣé ti dé, Lafish? Gbogbo yín, ẹ jókòó, ẹ jókòó, ẹ jẹ́ kí n sáré parí ẹ̀. So definitely sir, mind yín ò tí ì wà ripe enough for IVF. Bóyá torí ẹ̀ lẹ ṣe ń sá, torí ní abẹ́rẹ́ ni. But tó bá jẹ́ abẹ́rẹ́, ìyẹn ò kì í ṣe IVF. So tó bá jẹ́ abẹ́rẹ́, á jẹ́ pé I don't understand, torí ní wọ́n fún àwọn lábẹ́rẹ́ láti lè gba kínní ni. Anyway, so for you, nǹkan tí mo ṣe ń blame yín. Thank you, Jumio TV, I love you sis, for just coming and sitting calmly. Ẹ wá ọ̀rá mu tíì yín yẹn. Ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé. Ẹ máa gẹnu sínsìn, ẹ kékeré sáré parí. Ẹ ṣé mà. Mr. Hamid, ẹ láti dé, ẹ ra ẹ pẹ̀ǹgẹ́, ẹ jókòó. Mo fẹ́ gbọ́ from your own view too. Ẹ bá mi mute, sir, please. So definitely, you were not ready for it. And then, like I said, gbogbo orin òwe, orin òwe, coming online láti máa ṣe bí eyín ilé ọlọ́mọ olórogún, ẹ kò bẹ̀rẹ̀ sí sáré jáde bí ẹ mọ̀ pé wọ́n ní pé first attack yé sáré gbà sí, so that àwọn èèyàn á kọ́kọ́ rò pé ìyàwó yẹn ló ṣẹ̀. Òun ni wà tẹ wù mi ò wá lè sọ o, Ọlọ́run nìkan ló mẹjọ́ dá o, ẹ ti understand. But ìwà yín kò wá kí n ṣe ní time tí lady yẹn wà very vulnerable, sir. Wasila Coded just had a baby, and during that period, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Thank you, ma Lafish, I love you sis. During that period that ó ṣẹ̀ bímọ, ó wà nínú ẹ̀jẹ̀, no matter how we look at it, you were not there for her throughout the pregnancy. Ó bímọ, you were not there. Wọ́n ní bàbá ọmọdé ẹ̀ mú nǹkan tó ń tìyàn lójújù níjọ́ kó mọ́. When the man the supposedly father of the baby is absent on your ìkómọ day. Definitely, ìtìjú kan nìyẹn as an actress, as a popular person, as a celebrity. Sir, after the ìkómọ, ẹ tún wá gbé jẹ́ bẹ́ẹ̀ lẹ́ ń jáde sórí social media, lẹ́ ń update. You're updating, you are calling away, you are doing like ẹni tí wọ́n gba nǹkan lọ́wọ́ yín. I don't understand. So ìyẹn ló yẹ̀ mí lẹ́nu, sir, not because of anything whatsoever that you have against your ex, because I call her your ex now. Ẹ pé mùsùlùmí, bóyá later a máa bí Mr. Ami bó ṣe máa ń kọra wọn, wọn á sọ fún wọn pé mi ò fẹ́ mọ́, mi ò fẹ́ mọ́, mi ò fẹ́ mọ́ lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ méje, ayé ẹ̀ bá bàjẹ́ nìyẹn, ẹ fẹ́ra yín mọ́ nìyẹn. So mi ò tí mọ̀, ẹ má ti gbà mí gbọ́, Mr. Ami dẹ̀ má ti sọ̀rọ̀, ẹ máa ìṣàlàyé fún wa bó ṣe jẹ́. But the truth still remains that you came into her life, she thought she had met somebody that is ready to be a father to her own daughter tí bàbá ẹ̀ ò sí pẹ̀lú ẹ̀. You made her as a single mom, and then aside from that, she made you adé orí like ìṣadé ẹ̀gún, and then the whole world knew that, ah, ó ti marry, ó tún wá lóyún, kò sí bàbá ń bẹ̀ nígbà tó bímọ, kò sí nǹkan kan. Daddy mi, ẹ̀ tún wá stop látìgbà yẹn, bẹ́ẹ̀ lẹ́ update bí ẹni tí ó dà pé wọ́n sanwó update fún yín lórí TikTok ní àbí ẹjọ́ nítorí ṣé wọ́n máa tún sanwó update fún àwọn èèyàn ní bákẹ́mi náà máa update pé daddy wa ti sá lọ o, ẹ gbà mí o, daddy wa ti sá lọ o, ẹ gbà mí o, bóyá màá rówó lórí ẹ̀, because ó dàbí ìgbà tẹ́ pé ẹ fẹ́ ká mọ nǹkan kan tí àìtí mọ̀ ni. If there is something that you want the whole world to know, you can come out at once so that kò ní máa da ẹ̀jẹ̀ ṣẹ́ mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Once you come in, please mute, please, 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 please mute. So you're always coming out to throw your tantrums by updating, so many of our men are so immature to this extent. But sir, I am not going to put blame too much on you for now because we have not really heard from you. But what we have heard already is the fact that you are open to us to let us know that the marriage has cracked. Ẹ̀yin lẹ́yìn ká kọ́kọ́ mọ̀ pé ògiri yín wọ́n ti la hámà mu. So that is that. Now to Wasila Coded. Truth be told, do you like these glasses? Contact Ajoke. Ẹ má bínú, ẹ̀yin tèmi, ẹ má sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré bá Wasila Coded sọ̀rọ̀ and all our Yoruba artists. Truth be told, ẹ kì í tún lo ìgò tó dúdú kí Wasila Coded má rojú mi àti àwọn artist wa. Èmi mò ń tà, contact me. Now, Wasila Coded, you said you commented on his post and he came to you. Immediately you started talking. Sincerely, I know that 1,001 million men from Nigeria will have slided into your DM and you will have ignored them. Or especially when they don't have it. There is this syndrome about "I want to marry an abroad man" that is going on within our industry. Truth be told, you wanted a man from abroad. If you have watched Christiana, please, ma, can you mute, ma? If you have watched, if you are watching or you do watch, what's this guy's program? Lege. When he brings anybody up, and then you see the ladies, they'll be saying, "I want a man from abroad." They won't even say it. Oh, when he brings somebody her up, "I don't like the person. I don't like this. I don't like that." And he will start wondering. And so many times he will always get them and say, "You want somebody from abroad? I mean, ṣe mí, ẹ̀ ń wọ́kọ láti ìlú òyìnbó." So many of our artists, whether male or female, they want to go and get married. And we have seen several of them, our female Yoruba actresses. I'm not talking about the English ones. Oh. Our Yoruba actresses that you will know they are intentional in their choice of marriage. Whether you like it or not, I mean, I will say it the truth. It is the truth. They want to have the papers.
So like so many of them are intentional in choosing the partner. Àti rí kan tó yẹ pé gbà tó débẹ̀ lórí pé ẹ́ àǹtí wa Láìdé Bákàrè, nígbà tó ń débẹ̀ lórí pé bọ̀bọ́ yìí tó lóun medical doctor àbí kí ló purọ́ fún wọn, àṣà àfọlẹ̀ ni àbí gbéyàgbéyà. So many of them, they will come and bamboozle you with money. Because so many of our men, let me tell you, girls out there, most of these men from abroad, wọ́n máa ń yáwó wá sí Nàìjíríà ni. Àwa níyàwó wọn. Me, I'm telling you for fact o, most of them, wọn ò ní gbogbo wa in abroad, we live on credit. So when they come home, they come home and you feel that they have the money. No, we live on credit here abroad. It's just a normal way, so it's no big deal. So when they come home, you feel they have the money. And so many of you, especially the artists, Bukky Wright did it. She got her papers through that. After having her own children, she married a married man and got her papers. The man is late now. She, the man is late. I'm not sure. Sorry, it was the wife that died. Sorry, sorry. Ẹ má bínú. The wife is not late. She got her papers. She got her children in there. Omoboti left Nigeria because of getting married to a man with red pali, green pali, abi blue pali. She's there. You remember that they talked about her too as at that time. So many of them that we can name. Laide Bakare, it was because of the papers. Yes. Mercy Aigbe married that man because of the papers. Alleged ni o. Ẹ bá gbé mi wò tí yẹn bá yín. Most of them, they will know the truth. But for the fact that that man, everybody want that stability. We know we are suffering in our country. Ìyà ń jẹ wá àti Kẹ́mi Badenoch gan, ó tún lera fún wa nílùú òyìnbó ń bí. But the truth is, most of them are intentional with the relationship they have. So, for you, Wasila Coded, owó kò kúnlẹ̀ kó tó gbẹ̀ wá sí. Oh, Yinka Solomon too did the same thing. Ah, Animo, do you think I don't know what I am saying? Ah, bójẹ́ mi náà nǹkan ṣé mi ò ní ṣe ni. I will do it. Tí n bá ní ìwé, tí mo dẹ̀ ní opportunity that I have the fame. The man is looking for fame. I am looking for paper. I will do it. Wallahi. So we know you, most of you are intentional about it. Ọlọ́run dẹ̀ tí wàá bẹ ẹ ṣe, o ti bímọ ìlú òyìnbó. Ṣáà máa bẹ pọ̀ sí, máa bẹ pọ̀ sí, máa bẹ pọ̀ sí. Because òun náà ló lè gbọmọ yín wọ̀ lóyìnbó àti wọ̀. So like most of them, and most of them, most of these guys, they now know that most of you are looking for that paper. And so, what are we talking about? Ó ti yé yín, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So for you, you met a man within how many months? Are you telling me that you have not been meeting men from Nigeria that you have been in love with? She has the baby in Nigeria at the end of the day. Torí at the time tó máa fi bímọ, the man has started behaving like ọlọ́dẹ orí. You understand? You won't tell me that you have not seen any man that will show you love. There is no táwa àjẹfìṣe finish bí yẹn ti ìdúró tọkọ ẹ̀ lọ́hùn-ún. Ah, yẹn ti ìdúró. But majority of them are looking for a way to do it. Do you get me? So for this man, you met this man. Let's now talk about how you met. Like I said, it doesn't matter you met him on social media. Excuse me, on social media, kò tiẹ̀ matter. But the truth be told, you met a man, he came home within how many months? He said he wants to get married to you. Pata, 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 pata. My darling, kí lorúkọ ẹ̀ náà? Wasila Coded Bímpé, did you not do your process of finding out about who this man is? According to Mama that I heard, that I said talked about it, she said that man has always been like that. He goes into ladies in inboxes and he has done it to somebody. Do you get me? So please, all these ìlú òyìnbó men, look, we are together here. Àwa la jọ ń jẹ̀yà níbí, a máa ń yáwó wálé ni. Ẹ̀yin obìnrin, open your ears and eyes kẹ́ gbọ́.
Kò sí kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ilé tọkọ ẹ, ọkọ mi bá ní Nàìjíríà, àjọ ní ni. Owó tó bá ní nínú account, àjọ ní ni. Má wàá fìyà jẹra ẹ. Don't come and suffer yourself because he doesn't have anything that is his own. So most of you, when you see them coming out to Nigeria, you think everything is so good for them. No, we are all managing here. Managers ni wá. And then you think, yes, ẹ o fẹ́ rí wọn, o pàdé wọn, o sáré lóyún fún wọn, ìyá máa jẹ, á jẹ bólótò sí ẹ lára. Wàláì, wàá jẹ, wàá jẹ. Ai, you will shop, you will shop. Ìyà tó máa jẹ sórí bá ṣe ń ṣe. When they start doing, most of you don't understand. When you are in love, when they start having affairs with you, they borrow money from their wives to give you. Sometime the wife will not know. Innocently, she will borrow. You know, we are together, bàbá yóò lówó lọ́wọ́, jẹ́ n fowó sí lápò, ó lọ kó fún wọn ta, ó wá rò pé it is all good. My dear, ìyà ń jẹ wọ́n bí inú ìgbẹ́ ló ń kó níbí báyìí. Àwọn bàbá aláyé tẹ̀ ń rí Nàìjíríà tẹ̀ ń tẹ̀lé, ìgbẹ́ ìgbẹ́ ló ń kó ń bí, ìgbẹ́ náà ń kó nílùú òyìnbó. Kò sí nǹkan kan. Lady Àṣàbí, one love ma. Ìgbẹ́ ló ń kó ń bí. Tẹ́ ẹ̀ bá rágò mi, ẹ wò ó, màá lògò mi fúnra mi. Ẹ rágò, kí ló ń ṣe yín? Designer mà ní wọn. Ìgbẹ́ ló ń kó nílùú òyìnbó. And so ẹ máa wá tẹ bá pàdé, ẹ wá ríra yín tán, you see that, so this is not even who I think he is. So you met him within how many months you started your love affairs. Fine. You told your brother, he came home. The next thing, he decided to get you married. Gbàtẹ́ máa meet for the first time ní ẹlẹ́ṣẹ̀ marriage o, kábíyèsí Ọlọ́run. You met him and ìgbà yẹn bó ṣe wá sílé, you said it in your own mouth, with your own mouth, in this interview you had with Biola. Ẹ jọ̀ọ́ olórí, ẹ bá mi you mean it's okay. God bless you, ma. You said it with your mouth that he came and then you got married immediately because of ṣẹlẹ́yà wọn dẹ̀ fẹ́ yín as a girlfriend. They want you to meet the, so it was a rushed thing. You enjoyed being rushed because you definitely want his papers. He enjoyed being rushed because he wants the fame. Do you get me, ma? So it's unfortunate, it is what it is. But àwa gẹ́gẹ́ bí obìnrin, we are saying shame to this man for dealing with you in your most vulnerable states. Not because you are a saint. No. Not because you are a saint. Because you have not done it well. I mute my mic and I let others talk. Who first came in? I think ta ló kọ́kọ́ dé, ẹ jọ̀ọ́?
Èmi ni ìwọ̀n, àǹtí Àjọkẹ́.
Jumi OTV ma, ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ ma.
Nígbà mi ṣàlàfíà lẹwà mọ́.
A dúpẹ́ ma.
God bless you, God bless you, God bless you. You are so intelligent.
Yes, ma'am.
God bless your heart.
Yes, ma'am.
Àánú Wòsílà kan ṣe mí ni Ọlọ́run, Wàsílà ó ṣe mí gan. In the sense that ṣe rí interview ẹ̀ pẹ̀lú Bíọ́lá, mo gbọ́. But ìjọ́ tí mo gbọ́ interview yẹn, ṣe rí èmi mi kí láìpẹ́ mo fi èèyàn ṣe yẹ̀yẹ́. Because mo máa ń tí n bá fẹ́ ṣe ó lè jẹ́ nínú mi ní ẹ̀ bá sọ pé, "Ah, kíní kan ti lọ."
Kò tán díẹ̀.
But ìjọ́ yẹn mo wò pé, really, àwa tá a wà ní diaspora gan, tá a wà lamẹ́ríkà, a lè date wọn. Ẹ understand? A lè date ẹni tí ò bá lọ́kọ, tó single, tó ti jẹ́ single mother bí kiri kan, ó prefer kó wá date èèyàn ní Nàìjíríà, kó wá date àwọn ọkùnrin bíbá ẹ lọ. Ṣé nǹkan tí mo sọ yìí?
Ó ń yé mi mà.
Wọ́n ti gbé gègé lé iṣẹ́ tó ń ṣe, wọ́n ti gbé gègé lé, wọ́n máa ṣe nǹkan tí mo sọ yìí.
Ẹ máa sọ̀rọ̀ lọ́mà.
Wọ́n gbọ́ngàn tó bá fẹ́ wọn bí ìwọ ló máa múgùn pa. That is why tẹ̀sí máa rí pé so many women, wọ́n ti ń lọ Nàìjíríà sí, wọ́n prefer kán lọ date anybody tó bá fẹ́ date. Kẹ́ni ẹ máa ní nǹkan kan, wọ́n prefer ẹ̀, wọ́n á enjoy ẹ̀. Ṣé rí ìfà ọ̀rajà ló pọ̀ jù níbi tá a wà yìí. Àánú ẹ̀ kàn ṣe mí in the sense that pé ó ti, I think she went through one kinní pẹ̀lú one guy kan tó yẹ pé ìyàwó yẹn pariwo ń gbà yẹn ní UK, tó dẹ̀ fi drop ọkùnrin yẹn. Ṣé mọ̀ ìgbà tó drop ọkùnrin yẹn, tí ò tẹ̀lé ọkùnrin yẹn mọ́, ló meet But I think this guy yìí, Ganiu àbí kìíní yìí, ó lo opportunity yẹn ní pé because during the time tí òun àti ìyàwó ẹni tó ń fẹ́ London ní UK gbà tó wá sí UK yẹn, tó pariwo lé lórí yẹn, tó drop máa yẹn, ṣó ti eyín ni bọ̀bọ̀ yìí lọ sínú inbox ẹ̀ tó lọ bá sọ̀rọ̀, because mo gbọ́ interview ẹ̀ pẹ̀lú Biola. Ah, mo ní I'm so happy for her. Mo ní, but mo kàn sọ́jọ́ ẹ̀, mo ní, ah, ó máa ní ìdàtí wà be careful. Ṣe rí, ó sọ pé èmi ò tẹ̀ gbọ́ interview ẹ̀ tó ṣe lórí TikTok recently yẹn náà, but ṣe rí, ìgbà tó ti bímọ ni mo ti wò pé irú bàbá ọmọ wò lélẹ̀ tí ò post á kàn bọ́ síbẹ̀. Ó dá kéèyàn gbọ́n, ó dẹ̀dà. Ṣe rí ẹlòmíì, gbogbo àwọn tó wà ní ìlú òyìnbó yìí, gbogbo wọn kọ́ ló ń lọ́pọlọ o. Gbogbo wọn kọ́ ló wà. Ẹ wo ẹlòmíì, káfíńtà ló ń ṣe, káfíńtà àbí kí wọ́n máa ń pè, káfíńtà ló ń ṣe ní Nàìjíríà. Ẹlòmíì, just opportunity ni. Opportunity ló gbé ẹlòmíì délùú ikú tí ẹ jẹ́ kí ẹran ẹlòmíì wá sílùú rárá, but tó bá ti ń gbà àgàgà àwọn tó jẹ́ pé ìgbà tó ń ta lótò yẹn, lótò yẹn kó ọ̀pọ̀lọpọ̀ ẹran mọ́ èrò, ó kó ẹlẹ́ran, ó kó ẹlò, ó kó nígbà, ó kó lókè kan, so gbogbo wọn wà bí báyìí, because the reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé for a man to sat down on his car every single day, he will be singing and updating for a lady.
I'm telling you.
Ó máa ṣe ní nígbà tí kí Wàsílà tó bímọ ẹ̀ ni mo ti máa rí pé àbọ̀bọ̀ ìṣe máa ń kọrin àwọn òwe bí àwọn orin tí ò gbádùn kan.
Ilé olórogún náà ti bí, ilé olórogún ni.
Wàá jókòó, ẹ ọmọ tí mo bí yìí ní kìnní kan mi. Nígbà tó mọ̀ pé ọmọ tó bí ní jígí ẹ̀, why did you have to go and ṣe kìnní? Ṣe rí àwọn wò ó, ṣé wọ́n nígbà tó dijọ́ kò mọ̀ ẹ̀?
Ẹ jẹ́ ẹmọ tó dùn mí jù, àǹtí mi jù mí OTV. Ẹ bá mi láì kí n ṣe Àyìndé. Àyìndé gbà tó get breakfast ló mọ̀ pé òun bímọ, ló kó àwọn ọmọ síwájú. Ó yẹ go on.
Daddy yìí nìyẹn.
Popsi mi, bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀, wọ́n máa wò pé kí ló dé ijó kò mọ̀ ẹ̀ mọ̀ wò pé tó o bá tiẹ̀ lè sí ń bẹ̀, tó o bá lè sí ń bẹ̀, at least ó yẹ kó o post ọmọ ẹ pé congratulations to me o, maybe 50 ló máa pè ní, maybe 10 àti ìyá o àtọmọ kò tiẹ̀ post kankan. Èyí tó yẹ kó ọ̀gbẹ́ni ìfikàn kó fi post, níṣẹ́ ló kọ̀ ọkọrin òwe, ló jókòó sínú mọ́tò, ló update kúrà, ló update kúrà. Wọ́n wò pé kí ló ń ṣe bọ̀bọ̀ ẹ̀. Mo ní tó bá yá, ó máa jáde. Ṣé rí ìkà ni bọ̀bọ̀ yẹn? Àǹtí Àjọkẹ́, ọmọ tó bí yẹn, being a citizen of America, ọmọ yẹn automatically kìíní ni ó máa jẹ́ citizen ní Nàìjíríà. A lot of mo ní ọ̀rẹ́ tó yẹ pé ọkọ ẹ̀ bíbá ló wà nígbà yẹn náà, nígbà tá a kéré, ọkọ ẹ̀ bíbá ló wà, ó dẹ̀ wà.
Ẹ jẹ́ bá wa DJ, DJ, ẹ bá wa mute o, màá jù yín lẹ̀.
Àgbàlagbà ó wà.
Ẹ má sọ̀rọ̀ yín lọ. Wọ́n tún ń tọ́mọ lọ́wọ́.
Bá ti bí wọn Nàìjíríà, all they have to do is to take the ó dẹ̀ pé all they have to do is to take the birth certificate to the king. Wọ́n dẹ̀ máa, ọmọ yẹn máa di auto, ó máa di citizen of America ni. But it's because the guy is so wicked. Kí ló fẹ́ tẹ̀kẹ́ kó tiẹ̀ ṣe fún tókè, you don't move, ó fẹ́ ṣe yẹn mọ́ ni, kó tiẹ̀ ṣe fún, kó jẹ́ kó máa lọ. Nínú interview Wasilu Akinle Random tí mo gbọ́, ó ní òun máa, ó ní tó bá wálé bẹ́ẹ̀ yẹn, ó ní òun máa ń lọ lo facility, àbí kí ló pè é?
Oògùn.
Báwọn Nàìjíríà, ó lóun máa fi boost ẹ̀. Ó ní tóun bá wà lò bá, òun ò ní rí fún one week, ó ní kò ní wá sọ́dọ̀
Kò tún ní wá do.
Ẹ tí mo pé irú máa yẹn kò lò, kò ní ìdánwò, ó lóun máa fi fóònù lé káàkiri ni. Ẹ mọ ibi tọ́lọ̀ ti mú ni, kì í ṣe bí èrò kan ṣe IVF. Nígbà tí this guy, star boy kìíní kan, ó kó ọ̀pọ̀ tó ó ṣe visa fún, ó ṣe program kan ní Canada. Tí èyí kìíní lọ sí Canada, bọ̀bọ̀ ẹ lọ meet ẹ̀ ní
Òun ni picture, bóyá picture yìí ta fi síbẹ̀ yẹn tó fi so mọ́ra wọn yẹn.
Yá, wọ́n jọ dé síbi kan náà ní Canada. Níṣẹ́ mọ̀ kókò síbi tó máa sá sí ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn wá nígbà yẹn làwọn fi lo ọmọ Canada, nítorí ẹ̀rọ fi máa ń pè ní, ó sọ́ńbẹ̀ náà níjọ́ tó ń báwọn kan sọ̀rọ̀ lórí TikTok, ó ní oyún Canada.
Òun ló gba yín ló fi jẹ́ ló do dáadáa dáadáa dáadáa.
Lóyún fi jẹ́ ọkùnrin láìpẹ́ ó wà ọ̀kan tó kúrò jù mí ní pé ṣé rí, Ọlọ́run ṣàánú wa kí lè rádọ̀. A ní àwọn ìyá kan
Màmá bọ̀bọ̀ yìí, Wàsílà Coded máa ń post ẹ̀ o, tí ìyá ìdẹ máa lọ comment síbẹ̀ tó ṣe àyà mi.
Ó mà ṣe o. God bless that woman.
Where is the mother? Nítorí pé ṣe láwọn ìyá kan wà tí àwọn tó bá bẹ̀rẹ̀ sí, tí àwọn ọmọ wọn obìnrin tó bá bẹ̀rẹ̀ sí jìyà, á dàbí pé, ah, where is the mother?
Ok, ìgbà yẹn nìyá yẹn ló máa ń comment, kò comment mọ́ sí i.
Kò comment náà. Ìgbà tí ó ṣe birthday, Wàsílà gbé síbẹ̀, ìyá ọkọ òun ó kọrin.
Olórí Àríkẹ́ Gold, ẹ ṣe mà.
Where is that mother right now? Káti ẹ̀ wá ní pé ọmọ yín wá sọ pé òun fẹ́ ṣe wèrè bẹ́ẹ̀ yẹn, ẹ ó yẹ kẹ́yìn dúró ni now.
Ah.
Sister àti Àjọkẹ́, ó yẹ kẹ́ ẹ dúró ni, because ọmọ yìí, ẹ ti pè ní ìyàwó yìí rí, ẹ ti lọ tọrọ ẹ̀, kì í ṣe pé wọ́n kò gba oyún yẹn ni. Wọ́n ṣe wedding now. Wọ́n ṣe wedding pẹ̀lú bọ̀bọ̀ yìí now. Where is that woman now? Where is the mother? Where is the grandma?
Wọ́n sọnù ni.
Ẹ jọ̀ọ́ torí ẹ Àwọn obìnrin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí èmi ò máa wò pé ègún lórí àwọn ọmọ èèyàn, Ọlọ́run má jẹ́ kárí, because tẹ́ bá wò ó sí pé ọmọ yín ti rojọ́ fún yín, ó ti cook story fún yín, ẹ wá ta ọmọ yẹn nù ní ìsinyìí, ẹ mọ nǹkan tọmọ yẹn máa jẹ́ lẹ́yìn ọ̀la o.
Wọ́n ti sọnù.
Ẹ dẹ̀ mọ bí tọmọ yẹn máa dé lẹ́yìn ọ̀la o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, because ó dùn mí fún Wàsílà gan, mú kan pé ó dẹ̀ ti wá wà so hard working tó yẹ pé tó fi bímọ ló máa fi ń ṣe program. And Màmá Esabod sọ nǹkan kan, èmi tí wọ́n rò bá sí máa ń ṣe nǹkan, mo ní àbí àlàyé ìfẹ́ kó máa, because nígbà tí Wàsílà máa ń ṣe program ẹ̀ lórí TikTok, bọ̀bọ́ yìí máa bá post ẹ̀ gbà tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó máa bá post ẹ̀, even gan ó máa bá post ẹ̀, so kó boost ẹ̀. Mo ní bóyá ó dẹ̀ fẹ́ di pé owó TikTok máa kó wá ní kọ́mọ lọ́mọ ní.
Òun ní ẹ gbọ́ nǹkan tó sọ ni, wọ́n ní ó máa ń wá àwọn tó lówó lọ́wọ́. Ah.
Because ọmọ Wàsílà Coded ó ti jìyà gan nínú industry yẹn gan, tẹ́ máa rí gbogbo nǹkan ló ti try.
David Adesanya.
So many things ló ti try. TikTok yẹn ní ìsìn ló ti ń boost gbogbo nǹkan tó ń ṣe, táwọn èèyàn tó ti ń tó ẹ́ pé àwọn èèyàn ti ń wò, and I know she will be making money. Nǹkan tó bá lè make bẹ̀, bóyá wá di pé àti ẹ̀wọ̀n mọ nǹkan tó lọ ń jọ, torí Ọlọ́run kọ́ ló ń bá wa ṣàánú àwọn ọkùnrin ìwà yìí. Ó ti sú èmi, àgàgà àwọn ọkùnrin tó wà diaspora. Ẹ máa lọ Nàìjíríà, ẹ ní jẹ́ kó mọ nǹkan bẹ́ẹ̀ tí ẹ ṣe tó níbí báyìí. Ẹ máa wá dé Nàìjíríà, ẹ máa lọ fi ẹ̀gẹ́ sísá ṣe aṣọ, ẹ máa lọ gapá, ẹ máa lọ ṣe bẹ́ẹ̀ ní
Wọ́n wá ṣe bí tòótọ́. Adébíyìnpé, hey, mummy mi, how are you, sis?
Ah, ẹ wo, ẹ jẹ́ kí lómi sọ̀rọ̀.
Ẹ ṣé ma, thank you so much ma. Ẹ yẹ ká tún gbọ́ from ó dà pé Queen Lafish before Hamid, àbí?
No, èmi ni ẹ má máa ṣòjòrò èèyàn bá ti ẹ obìnrin bá ti ní power bẹ́ẹ̀ ṣe máa.
Ẹ má bínú, àwọn obìnrin, ìwà wa ò dáa, ìwà wa ò dáa.
And I must confess, I'm going to go a different route the way you guys are going by it.
Okay. Hold on, sir. Let me just mute her. Okay, I want to mute her out. All right, go on.
Okay. The thing is this. I would like us to go through Kondaki Omadasi or a relationship when it comes to something like this. So and it has not been established, but yeah, what the divorce ara wọn. She didn't come out to say pé òun ò fẹ́ mọ́. Òun náà dẹ̀ come out láti sọ pé òun ò fẹ́ mọ́. Do you get it? Yes, wọ́n mọ̀ pé disagreement wà bẹ́ẹ̀, there's a separation which everybody lè go tó bá ní relationship, tó bá ní separation, put that one aside. Ẹ má máa sọ pé torí sentiment wey I know obìnrin moves, but you obìnrin, you are moved by sentiment and all of that. That's why you are thinking in that kind of direction. And it's not as if maybe I'm a male chauvinist, I'm holding brief for the man. But bí ẹ ṣe bẹ̀rẹ̀ kí ni program yìí, ẹ ti serve breakfast fọkùnrin ju obìnrin lọ, bọ̀ máa sojú abẹ́ bó ṣe yẹ kó rẹ̀ ṣe ìgbọ̀ngàn sẹ̀. Ṣé mo pé nínú interview tí Wasilat ní pẹ̀lú Bíọ́lá, Wasilat sọ pé òun really ní handle relationship o, òun ò dẹ̀, òun ọmọ líle. Do you get what I'm trying to say?
Mm-hmm.
Ó yẹ kẹ́ fìyẹn kọ́kọ́ hang ìpín yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Do you get it? Number no, and she was very, very sincere. She said òun gbọ̀ngàn, òun ò tiẹ̀ mọ̀ kó tóun wá lọ sórí page guy yẹn, òun lòun congratulate ẹ̀ tí guy yẹn fi wá àmọ́ òun. So ẹ kọ́kọ́ discard gbogbo notion pé the guy is always leading. Do you get what I'm trying to say? This is, we are working on fact and what we see here. Do you get what I'm trying to say? So having said that, ìgbà tí èèyàn bá sọ orúkọ báyìí, what she said also, the guy was sincere from the onset. And the speaker who said something right now, but even when Bato bẹ̀rẹ̀ kí ni talk show yẹn, he was showing support tó ń bá share gbogbo yìí nìkan. So you should understand that he meant well for her. And when they got married, he brought his two other wives. Do you get it? Pé kó wá wà mẹ́ pé kí ni kí ló ṣe báyìí. So ibo ni nǹkan ti wọ́ wá, but ẹ fẹ́ gbogbo kìíní yẹn, and ó wá ń post regularly sí toró jẹ́ ọkùnrin, gbogbo yín bẹ̀rẹ̀ sí ń complain ní ẹ̀jẹ̀ nínú àtẹ́lẹ̀ pé, ah, why pé ṣe bá ṣe pé ṣe òun kọ́ ẹni kíní kan kíní kan. We grieve differently and we rant differently. Do you get it? Tó bá kó obìnrin ló wá kọ́kọ́ kó nǹkan sórí kíní wọn ní, ah, àwọn ti ṣe nǹkan kíní kan kíní kan kíní kan. Ó lè jẹ́ kó láìkẹ́ ẹ̀gbọ́n ló ṣe kíní yẹn ló ta lára ló yẹ kó máa gbọ́ kó máa ṣe repeatedly, repeatedly, repeatedly. Do you get what I'm trying to say? It's in between ọkọ àti ìyàwó. Do you get it? Wọ́n máa kàn sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́ ni, kò ń ṣe gbogbo everything ló máa fẹ́ jẹ́ kẹ́ mọ̀. Do you get it? Maybe the guy is actually waiting for her to come and make a rebuttal. So ó ṣe máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lẹ̀. But you people don't really know. But you peripheral kí ni ló máa ń ṣe àwọn online families. Tó bá pẹ́ tó bá kó máa ganu sí nǹkan wọn kó fẹ́ mọ̀ wọn lọ́kọ́ máa fi wọ́n máa ń da ojú ọ̀rọ̀. Do you get it?
Ok, so a ti bá ṣe ganu sí yìí sìn, a ti dàrú.
No, ẹ jẹ́ kí n sọ, because ẹ mọ̀ pé kíní yẹn ó lè má fẹ́ kó nǹkan bọ́ síta jẹ́ pé àìtí mọ nǹkan dédé náà. Yes, we know pé the guy wasn't there. Ẹ mọ̀ pé kí ló dé kí òṣèlú bí mọ síbi tó wà ní àbí kíní kan kíní kan, but ẹ tí mọ̀, you people are now, ẹ ti ní team A, ẹ ti ní team B. Tó bá ń ta ayọ̀ tí ẹ bá kọ́ mà tó wá ṣe wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ wá máa sọ pé no, ẹ máa ṣe rìkọ́dà pé kíní kan kíní kan. Okay, now, ṣé wọ́n ti pè é jí gbọ́dọ̀ pé ó ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún ẹnì kíní, ó ṣe kíní ẹ tó ṣe bẹ́ẹ̀ tẹ̀lé sí ẹ kó lè tẹ̀lé mọ́ pé trademark ẹ̀ ní kí ló ṣe wá sí láti máa ṣe kíní ẹ̀ research ẹ̀. Are you getting my point?
Mm.
Okay, now, from what you even said, máa go back sí yẹn. Why? Okay, that means ó ti ń wọ menopausal age. Òun dẹ̀ kò rí nǹkan tó máa dẹnu kò ń. Pé okay now, that means òun náà fẹ́ wọnú marriage. I'm not saying that because I know Wasila and I somebody I know.
Oh, you know her too.
Let me don't go deeply into that. So I know her, I know her. I don't even know the guy. So èmi kàn sọ ọ̀rọ̀ bó ṣe rí. You get it? When we, I mean, I'm a realist. I don't hide behind the finger when it comes to talking about issues. You get it? I don't need you people to like me for me to say what I feel about a particular situation. Do you get it? But òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ òun. Are you getting it? So ó bá okay, that means ìwọ náà fẹ́ fẹ́ yàn pé torí kó lè jẹ́ pé kí òun náà ní adé lórí nìkan ṣe kó fẹ́ bò ó. Kí ni marriage wà fún? Host, I know you very much. I know how you started. It's not as if you don't even love acting, but you respected your marriage before your career.
Ẹ ṣe, ẹ mọ̀ mí dáadáa.
So we should push kìíní aside. We should push it aside. That máa ṣe sentiment. So tó bá mọ̀ pé yes, ó ti di pé o fẹ́ bímọ nísìnyí, ẹ kọ́kọ́ bímọ rí tẹ́lẹ̀, o fẹ́ bímọ ni, then you will now go, o máa wà submissive. Nǹkan tí lágbájá bá sọ pé òun ò fẹ́ kó bẹ́ẹ̀ fẹ́ ni ìgbà tẹ́ ẹ sọ pé èyí méjì ń jọ ń kọ́ tara ẹni tó fi lọ sí UK tó ń fi wà níbi tó wà, kò sọ pé ẹnikẹ́ni tó bá fún ẹ lówó dáwó padà fún ẹni náà. If the person doesn't mean well for you, ṣó máa sọ orú nǹkan báyẹn? Do you get what I'm trying to say? And you being a celebrity, do you get it? You would have had your background stuff, so àwọn nǹkan kan tó máa ti ṣe. Wọ́n máa feel the guy náà now pé yes, you might think he wants to come for fame, but you think they won't even give him ọ̀ ní ṣe kó fóun náà ni. Because you are like a leopard, you have spots all over you. You will definitely so ìwọ ló máa kówó ọmọ ẹ bọ́ṣọ. You get what I'm trying to say? Marriage is only a union that you go in, àbí institution tó máa lọ tó máa kọ́ fún yín certificate ẹ̀ tí lọ ṣe test ẹ̀ tí lọ ṣe exam. Ẹ bá débẹ̀ fún wọn lè máa ṣe wàá mọ̀ pé báyìí ni pé wọn kọlà. Ta ni òye ń ṣọmọdé? Ó ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, so you don't understand, am I ready for this, am I ready for that? Àbí even nínú industry yìí ọ̀sẹ̀ táwọn èèyàn wà nínú bẹ̀. Do you get it? Tẹ́tí mọ̀ pé èèyàn kan ti lọ fẹ́ kí nígbà pẹ̀lú tó bá ti mọ̀ pé ilé ìlú wa fẹ́ settle fún, then you now endure, kò ní bọ́ síta. Do you get it? So it is not a matter of being trying to sọ pé ah, ó lè ṣe jìjìyà gan kí ní kan. Do you know what the man is going through in our society? A máa kàn sọ pé ah, man shouldn't talk, pé kó máa ṣe kí ṣé wọ́n fi emotions sí gender ni. Tó bá máa ṣètò ló ṣe kíní kan kíní kan, èèyàn tó ní ìkè kò níyàwó méjì, ṣé kò ní dàbí ìtìjú fún ẹ mọ bó ṣe máa ti kọ́kọ́ gbé ẹ̀.
Because ìyàwó tó bá ṣe ìyàwó kékeré fún wa ń jẹ pẹ́pẹ́ dẹ̀ ní. Ṣé ìbẹ́ ìbìrin ni? So there should be something behind it for him to be talking. And sister mi tó sọ̀rọ̀ earlier on gba pé kìíní bó ṣe wà fún rírí ló ṣe wà fún gbàjà di ọ̀rọ̀ àwọn obìnrin wa tó wà in the diaspora kò dáa rárá. Most of ọkùnrin kò fẹ́ fẹ́ wọn. Let's call a spade a spade. Because you always use the system. I have medley of all situations. Àwọn ẹlòmíì tó kọ̀ wá ń bẹ̀ ni wọ́n kàn fi igi ẹ́ ni. Because wọ́n mọ̀ pé they will be at a loss. Because gbogbo ìtì mọ̀ pé wọ́n western world ẹ̀dẹ̀ mọ̀ pé ah, ìlú kìíní ó máa ń fẹ́ kìíní fún obìnrin, ó tún sí wọ́n sọ àwọn ọkùnrin ní ọ̀dọ́ dẹ̀ ní UK. Ẹ̀kọ́ wọn á gbà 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 gbà, ìyàwó délé ìfẹ́, ó mú ìyàwó ẹ̀ wọ́n tàbí nǹkan nílé, ó mú ìyàwó wá, ìyàwó máa fọlé tó tún gbọ́ wọlé lọ́wọ́ ẹ̀ níbi rẹ̀, ó san wọlé 3 months tó ti lò ń bẹ̀rẹ̀ sí tó kún nǹkan, ó fẹ́ padà wá sílé pẹ̀lú gbogbo ọmọ. So there's a lot. Torí ẹ̀ ni mo máa wà very very careful when it comes to relationship, how you ganu sínú relationship, because relationship is a culture. Nǹkan tó work fún A kọ́ ló work fún B. Èmi ti rí èèyàn eléyìí tó ẹ kó súnmọ́ mi gangan tiẹ̀ ni ìyá àti bàbá ẹ̀ ló tún fún lọ́gbà tí mo ti pẹ́ ní US o tí ìyàwó ní òdà wá fẹ́ mú ìyàwó fún ẹ, bá mú ìyàwó fún ọmọ tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ pẹ́ fífẹ́ mú mọ́ bàbá ẹ̀ mọ́ kí nìkan kí nìkan, ó bá mú ọmọ dọ́hùn, ó gbẹ lẹ́yìn tán. Ìgbà tó gbẹ lẹ́yìn tán, ibi tó ti ń ṣiṣẹ́ ló ti ń lọ ń bẹ́ lòmí sùn, tó ti ń fẹ́ lòmí. Ibi tó sùn dé ló wá sọ pé ah, ó ní kí n jọ, òun fẹ́ ṣe DNA fáwọn ọmọ òun, fẹ́ mọ̀ bí òun tiẹ̀ lòun ní ọmọ òun, because àwọn ará abiṣẹ́ ló ń fi ṣe yẹ̀yẹ́ ìyàwó ẹ̀.
Wọ́n ti fẹ́ dóyàwó ẹ̀ pa. Ah, kábíyèsí o.
Wọ́n ní ìwọ̀gbọ̀n bá máa lọ síbẹ̀ láti ṣe pé kí ni ó wá ó lójú, ó bá bàbá ìjà tí bàbá ẹ̀ kó pé ọmọdé kò fi ọmọdé. Tí máa sọ fún yín pé ọmọbìnrin padà rẹ, ó tún padà lọ sí Nàìjíríà pẹ̀lú ẹni tó ń fẹ́. Nígbà tó gba vacation ló gba pẹ̀lú boyfriend ló fi ìjọ lọlé. Do you get what I'm trying to say? I'm telling you, ìgbà tó tún délé ní àwọn èèyàn tó sọ pé àyàwó ẹ̀ máa ti àṣẹ rí ìwọ ni èdè pé wọ́n àwọn rí pẹ̀lú ọkùnrin tó bá ti wáyé pé iṣẹ́ ìfún ìṣòro ṣe pé ìyàwó tún lọ sí ilé ìwé pẹ̀lú boyfriend. So there's a lot that goes on. So we shouldn't be very quick and very jumpy just because nǹkan bá ṣẹlẹ̀.
Pastor, thank you.
Yes, I know I should be shocked I'm even talking about this. I never wanted to. But just the perspective lórí online, the social media, that a lot of people will always generalize stuff when it comes to our young grief this time around. Wasila is not happy, but she's traumatized. So this is not even the right time for her to even come and validate anybody's opinion because Thomas said, so wọ́n lè settle it back up. Ṣèlú kí ni ó ní steps tó máa ń lò ní ìlànà Islam láti kọra wọn sílẹ̀. Kò ń ṣe pé tí máa sọ fún ẹ pé mo fẹ́ Monday mẹ́ta lórí sport kan pé ìwọ́n ni pé ó ti ṣe kìíní.
Ẹ yẹ ẹ̀kọ́ wa, báwo lẹ ṣe máa ń ṣe?
Tó bá sọ it's on different occasion. You get what I'm trying to say? But you've not heard ṣé wọ́n wà separated ni.
No, èmi ń bèrè ní, no, Islamically, how do you divorce?
No, I'm coming to that. I'm responding to you. Only reason is the last resort even in Islam láti sọ pé èèyàn fẹ́ kọ ìyàwó. Because Allah frowns at it. Do you get it? But ó máa kọ́kọ́ tó bá sọ pé òun fẹ́ fún ẹ, ṣó ti dánwó orí ẹ̀ padà fún un? Iṣó ti sọ fún lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pé òun ò fẹ́ mọ́? Ṣé ó ka pé ó ṣe àgbèrè? Ṣó dẹ̀ ní àwọn witness tó wà ń bẹ̀, àbí ó rí èèyàn kan tó pé ó wà ní ó wà unruly sí i? Kí ní ìlànà? So this one, I don't want to be preemptive, and you have to understand it that before you actually judge it. You cannot just say really kò kí n da ẹ má ẹ mọ̀ gbà tí kí ni Emmanuel Anọ̀ṣe. You know I was very very crazy about Alhaji. Do you get it? I didn't like the way he treated her in public, but you don't do that. Do you get it? But you each situation.
Ẹ fi pop sí mi lẹ̀, báwọn ṣe máa ń treat obìnrin nìyẹn, ó normal.
Ẹ má tẹ̀yẹ kí n sọ̀rọ̀ sí yẹn, torí tí má sọ̀rọ̀ sí yẹn, ọ̀rọ̀ plane kí ni máa dá, ó máa fọ́.
Ah, ẹ̀yin máa ti ẹ máa kọjá àyè yín lálẹ́ yìí tẹ bá sọ̀rọ̀ sí pop sí mi ní alẹ́ yìí.
Ẹ wo, èmi àti àmàforí sọ̀rọ̀ àwọn àdá lọ́jọ́ ìjọ ìlú. So the thing is this. Kí ẹ má jẹ́ ká
President, ẹ ṣe máa.
Ká fi sí one side. Wasila is at fault. The husband will also be at fault. Do you get it? Pé kò ṣe gbogbo ìtàlẹ̀ ẹ̀kẹ́ máa air laundry yín out. But you cannot tell people how to grieve.
But Wàsílà kọ́ ló kọ́kọ́ wá sọ̀rọ̀ síta, ọkọ ló kọ́kọ́ sọ̀rọ̀ síta.
That's why I said mo ti sọ pé you can't tell me somebody how to grieve. Ẹ lè fọ́ mi létí lẹ́nìí kẹ́ sọ pé kí n ké lọ́la. Okay, sọ pé kí n ké lọ́túnla. You can't tell me how to react.
Do you get it? So if it's actually giving, ó lè máa ká lára pé ah, mo ti mo ṣe báyìí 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 báyìí.
Happy weekend.
Ọmọbìnrin wa jẹ́ kí n wá ṣe báyìí, ṣé mi ló wá fẹ́ ṣe kó tó dẹ̀ jọ kó tó lọ change narrative, ó kè jẹ́ kí mi náà kí n mọ Ikú bí rẹ̀.
Sáré jáde.
Ìyẹn ta so kó tó wà máa kó má lè fi gbogbo kíní ẹ̀ lẹ̀ sílẹ̀ pé jẹ́ kí ẹni kó sọ̀rọ̀. Máa ṣe wá máa gé àwọn kankan kankan. Why didn't she actually spoken? She was giving it, she was playing with the emotions by saying, "Oh, wọ́n fún mi ní injection pé kíní kan kíní kan." You don't even have to say that. That is private. You don't even have to say that. Now they could actually, àwọn so-called bloggers ṣe lọ sọ pé, ah, ó lè jẹ́ paternity ni tí màá má sọ fún nǹkan lòun lọ́mọ ń bọ̀. You are still giving yourself another image. Gbogbo àwọn people yìí tẹ gbogbo ẹ máa sọ fún àwọn colleague yìí, they should have.
Ah, àwọn colleague mi wo látọ̀dún wo mo ti kú òǹbẹ.
Ẹ sì ní affinity fún wọn. Ẹ sì ní affinity fún wọn. So you can say that once Ọdúnfà will always be Ọdúnfà.
Ọdúnfà baby lẹ́yìn.
Pastor dẹ̀ lè ṣe allow yín kẹ́ lọ ṣe cameo ní inú àwọn movie kan when it comes tó bá pè é sí. So it's not something you can run away from, but ó yẹ kí gbogbo wọn máa ní PR. It's high time tó máa ní PR. Wọ́n ṣe gbogbo nǹkan lé ẹ̀kẹ́ máa voice out because ẹ ti sọ kí ní ẹ̀ di ìdọ̀tí. Àwọn ìkejì yín tó wà lókè ọ̀ya, wọn kì í kọ́ ẹlẹ́yìn àwọn tó síta tó bá ìgbẹ́ yìí sí ìtàwọn àtẹ̀jẹ́ ti Yorùbá Nollywood, ó máa ti ń pọ̀ jù. Ìṣiṣẹ́ ìtẹ̀lé ní gbogbo kí ni máa ṣe ń jẹ́. So and it doesn't augur well. You are not even being good role models to àwọn kids tó wà tó bá sọ pé òun fẹ́ wá join into in the industry. So let me rest the mic here and let me allow
Thank you very much, sir. God bless you. Queen Lafish, show that question next. Abi who is next? Who is next? Eh?
Rafi.
Okay, ma. Ẹ káàbọ̀, sister tèmi nìkan ṣoṣo.
Ẹ kọ́lẹ̀ wá o.
Yes, sir. Yes, sir.
Ẹ kalẹ̀ o. Number one, for a man láti abandon ìyàwó àtọmọ níjọ́ tíyàwó bímọ, ó máa ní reason. Ṣe mọ̀ pé nǹkan tóun ṣe yẹn, lady yẹn ò lè forgive òun for that. Tó bá jẹ́ mi náà, mi ò lè forgive it forever. Ó dẹ̀ mọ circumstances tó ọmọ yẹn fi
wáyé.
Ọmọ yẹn lè fẹ́ jókòó kó ládé orí ló ti fẹ́ bímọ. Káwá ní gbogbo plan tí ọmọ yẹn obìnrin ní yẹn pátílà wò ó dẹ̀ kí ló dé tí kìíní yìí kù ó dà pé nìkan wọn nu mic.
No, kò sí. Bóyá network.
Mic yìí.
Everybody, ẹ bá mi off, everybody ti off mic wọn, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay. Number one, máà ní ẹ ṣe bí ọmọdé, ó ṣe bí obìnrin. Because èmi ò tí ì rí nǹkan tó warrant nígbà tí ìṣepò ká mórí obìnrin, àmì orí ọkùnrin, àbí orí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Gbogbo òwe tó ń jù ká ní nǹkan tó tangible lórí ní ọwọ́ ẹ̀. Mo jẹ́rìí irú èèyàn bẹ́yẹn kò lè dúró.
A ti du bọ́ta.
A ti tú síta. So definitely àwọn nǹkan petty petty things lórí. Èmi ò mọ báwọn ìyàwó méjì tó nínú ilé tó ṣe ń handle ẹ̀. Ọkùnrin mo kọ́kọ́ ń bá wí báyìí o. Ẹjọ́ ti pọ̀ jù fún. Tó bá ti ń sọ pé kí ló ṣẹlẹ̀, kí ni tó ti wà ní ìyàwó ẹ̀ jù, wàá rí ìkú yìí, wàá dẹ̀ gbọ́gbọ́kúgbọ́. Tó bá ti ń wádìí ìyàwó ẹ̀ jù, kò tiẹ̀ ń ṣe àwọn actress and actor, wọn ò ṣe predict anytime. Ṣe bá wa la máa ń promote wọn nílùú iná, a ti lọ promote Austin Emmanuel lánàá pẹ̀lú Pasuma, you understand? Ẹ ti mọ̀ pé báyìí ni wọ́n ṣe rí, ẹ ti rí wọn tán ẹ tó fẹ́ wọn. Why relationship 2 months yẹn fásílà tẹjọ ríra yín, ẹ ti já gbéra yín sílé, ẹni relationship 4 years gan kò work, kájọ̀nù wá work ni wọ́n bọ́ máa dàrú. Ìwọ tó dẹ̀ mọ́ rẹ́ how many years tó fi dúró kó tó rí má nìyẹn, why tó dúró kó ṣe background check up? Wọ́n jẹ́ kó máa kà á fún ẹ, ọmọ méjì, bàbá méjì, ọmọ méjì, bàbá méjì. Mo dẹ̀ like bó náà ṣe dákẹ́, because tí ó bá dákẹ́, gbogbo àti di yam pepper scatter scatter. Yẹ́dẹ̀ mọ̀ pé.
Tọkọ òun fi react bẹ́yẹn. Ó wá ìfẹ́ ìtàn ni wọ́n fẹ́ parí ìjà, wọ́n fẹ́ parí ìjà. Ìjà for me, ìjà wo lẹ fẹ́ parí fún mi? Mo bímọ fún ẹ, o ò tiẹ̀ wá gbé mi lọ hospital, o ò kí mi, ò yọ̀ fún mi ọmọ.
Ìyẹn pọ̀, ìyẹn pọ̀.
Èmi ò rí ìjà tẹ́ fẹ́ parí o.
Ìyẹn pọ̀, ká má parọ́. Ah.
Ah, ah. Because ó ti go deep jù. Tó bá dẹ̀nà ọmọ tó bí kì í ṣọmọ ẹ, DNA wà ń ta nàá tó lè lọ ṣe láti confirm. Gbogbo ètò ìṣe yẹn kò necessary yẹ. Yusufu bàbá onírùngbọ̀n yẹ òkẹ́.
Ah, ó ti ṣẹ̀yìn tí tẹ̀lé mi.
Ẹ fi mí lẹ̀ jàre, kò kú sẹ́mi bíkọ́ tí bá ṣe ń rí nínú Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, tí mo ṣe ń rí pẹ̀lú rúgbọ̀n inú ń bí mi.
Ah, ẹni kókó ń bu ẹni tẹ́ ẹ bá like ẹ.
Kọ́ lọ fàdánù ní, kọ́ lọ fàdánù.
Ọ̀ lè fà.
Ó dẹ pé rúgbọ̀n yẹn ò jẹ́ kí ọpọlọ wọn ṣí.
Ah.
No, I'm not kidding. Kódà.
Kò dáa.
No, you are throwing the stone at a particular community, that's Islamic community.
Kò sí community kankan yìí ti bẹ̀rẹ̀ tí yín nìyẹn. Community wo lẹ̀ ń bá ká? Àwọn onírúgbọ̀n yẹn ó kẹ́ à ń bá wọn wí, ẹ̀yin community wo ni?
Wọ́n ṣe máa fà kìíní torí bá kéde mọ́.
Wọ́n lọ wá
So you can't tell me that. You can't tell me that, no. You have to take it back. No, you have to take it back. You have to take it back. You can't say
Okay, it's okay, it's okay, it's okay, Mr. Hamid, it's okay.
Statement she made.
Ẹ ti tó, ti tó, Mr. Hamid, ó ti tó. Kò tó jà àbí kí ẹ wọ́n lẹ́sẹ̀ máa ń yọ̀ bọ̀ yọ̀ àdá báyìí. Ok, má bínú. Ok, I take it back. Ó yá, Queen Latif ẹ Latif, ṣe máa sọ̀rọ̀. Èmi take it back, ẹ má worry. Mo take it back, mo take it back.
Mi ò dá sí i.
Mo take it back, èmi take it back, ẹ má worry.
No, that's not nice.
Ẹ má worry, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Gbogbo wa. Then Fásilà náà ó ti bẹ́ jù.
Ó ti bẹ jù.
Ó ti ṣèbó máa ń wá London. Ọ̀la ń pò lókè ọ̀nà. Ó ti bẹ́ jù. Bí tẹ́ bá fẹsẹ̀ sí ló fẹ́ bẹ́ sí. Ó ti wá lọ bẹ́ kó ná báyìí.
Hey! Ó lọ bẹ́ẹ̀ scout o.
Ó wá jó lọ́wọ́ tó gbé sílẹ̀.
Hey.
Kò ro fíjù àwọn ọmọ tó ń bí sílẹ̀ ni. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe o. Tó bá dọ̀rọ̀ ọlọ́kùnrin àtobìnrin dé, kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe. Irú sísà tó sọ pé àwọn ò fẹ́ ara London, irú brother tó náà ò fẹ́, gbogbo yẹn, get out, ẹ má fẹ́ ra yín, ṣé wàhálà wà ń bẹ́ẹ̀ ni?
Ah, kí ló dé?
Nígbà tọkùnrin ní àwọn ò fẹ́ fara London, tóbìnrin ní àwọn ò fẹ́ fara London, ok, ṣé kí lẹ fẹ́ lọ fẹ́ ni? Torí kò yé mi. A máa fẹ́ra wa náà ni, a máa jà, a máa parí ẹ̀, bá dẹ̀ parí ẹ̀, ká máa lọ bẹ́ẹ̀. Ayé sì ń lọ.
Bẹ́bẹ́ ń lọ, bẹ́bẹ́ ń bẹ.
Point tèmi ni pé má nìyẹn kó stop
Bí London, Amẹ́ríkà lèmi wà bọ̀, àwa olúkálùkù mọ́.
No, I'm not talking about, I'm talking generally. Aunty, mo sọ̀rọ̀ generally. Do you understand?
Wọ́n get, wọ́n get, wọ́n get.
Káwa obìnrin náà fúnra one brain. Ọkùnrin tó bá sáré ṣó love sí wa, ẹ̀ ń fẹ́ lọ mọ òbí ẹ̀, mo fẹ́ lọ ṣe gbá yẹn. Rubbish ló máa ń já sí at last, kò kí ń work. 1 out of 100 ló máa ń work ńgbà míì. Orí dẹ̀ ni. Fásilà náà ti fẹnu já rẹ̀, òun ọmọ líle bí nǹkan tí brother yẹn sọ, òun àwọn ò mọ relationship ṣe. Definitely ti fún one green light pé ìwọ go ò nẹ́kọ̀ọ́ relationship.
Oh, ready.
Yeah. Ìwọ ọmọ líle yẹn ò lè gbọ́rọ̀ sọkọ lẹ́nu. Ìwọ fúnra ẹ lọ́rùn ń já sáà ara ẹ. Bóyá wọn kì í jókòó gbà mí kan rò pé nǹkan táwọn sọ yìí ó lè ba future àwọn jẹ́.
God bless you. God bless you.
Ó bá jọmọ líle sílé ẹ, panu ẹ mọ́. Oníwọ̀ máa wò pé tí o ti ẹ̀rù bóyá o lè máa rí ìwé record, o mọ relationship. Ẹjọ́ ẹni tí ò mọ relationship ṣe, báwo ló ti fẹ́ ládé lórí? And it's true, láti 8 years ó ti bímọ. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi.
Ah, kò yé mi, ẹ má bínú, ẹ tún sọ, 8 years ló ti bímọ.
Àbí first one is 8 years, àbí how many?
No, okay, pé 8 years ago ló ti bímọ gbẹ̀yìn.
Ló ti bímọ, yes.
Ok, àgbàtọ́ ní 8 years.
Fẹ́ àwọn èèyàn, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé ajá ti fẹ́ àwọn èèyàn tí ò work náà. Definitely, nǹkan tó sọ pé èmi ọmọ líle yẹn, ó wà nínú attitude ẹ̀, kò lè jókòó.
God bless you. I understand now.
Nǹkan tí ó dẹ̀ fẹ́ ṣe ni wípé jẹ́ ń bímọ lọ́mọ mi, kí n jókòó mi jẹ́, kí n máa enjoy.
Waiko, wọ́n ní Waiko Wasila get in here. Ó ṣe bímọ ni o, ó wà nínú ẹ̀jẹ̀ tútù o, ẹ ṣọ́ra yín o.
A máa gbọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí náà. Ó like internet, orí internet ló máa wà.
Ó wà nínú ẹ̀jẹ̀.
Ṣé ẹ̀ get ọ̀rọ̀ mi? Yẹ́ ẹ̀. Ṣé ẹ̀ get ọ̀rọ̀ mi?
Romi.
Àwọn ti máa ń ní ní back of their mind pé ok, gbogbo ètò fi ń lé okó mú gbà yẹ, nǹkan tó máa wà mind ẹ̀ nìyẹn pé tí bàbá yòókù ò bá tẹ̀ ní gbórí dúró, jẹ́ ń lóyún fún un kí n sọjú mi nù. Ó dẹ̀ rí ṣe, Ọlọ́run dẹ̀ bá ṣe nìyẹn. Ẹni tó keep quiet tó ó mọ.
Ó mọ mission ẹ̀. Àwọn èèyàn ní baddie nìyí. Ah! Ẹ mọ wọn ni àwọn náà máa ń takò daddy mi lórí line yìí, àǹtí yìí ni.
Àbí nǹkan ṣe daddy yìí ní àti ẹ̀ tí sọ̀rọ̀ ti daddy.
Ẹjọ́ mímí ìfẹ́ wàhálà, mi ìfẹ́ wàhálà o.
Tí àti sọ̀rọ̀ ti daddy yẹn ti gbọ́ tí brother yẹn ní ẹ bá jà sọ yẹn rárá, ẹ̀yà bá jà lọ bí.
Daddy yẹn olórí coconut. Ambassador.
Àbọ̀ lórí ẹ̀.
Daddy mi tún gba ambassador. Gbogbo ń tẹ́ ẹ ṣe, àwa tún gba ambassador o. Ẹ ti ẹ̀ gbórí wa.
Lágídí àti ìjọ̀gbọ̀n.
Ẹ jẹ́ nǹkan rí fún ẹ ní sùúrù. Gbogbo ètè tẹ́ ṣe, àwa tún gba ambassador o. Àyìndé o, Wàsíù o.
Ẹ̀bà yẹ́lò ti dá wọn wè. Ẹ̀bà dá wọn wè ká ṣe mọ́.
Já wọn wè finally, kó padà.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ta ló máa rí ogun? Ẹ ta ló máa rí ogun tó máa lọ torí ogun? Lẹ́yìn yẹn, mo tún yàtọ̀ ọ̀dọ̀ daddy mi ni ọ̀dọ̀ daddy mi náà.
Irú ẹ̀fìyẹn lẹ̀, ẹ máa ẹ sọ yìí tá à ń sọ lọ, ẹ fìyẹn lẹ̀.
Ká fi daddy yín lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àmú daddy yín jọ mi.
Ẹ jọ̀ọ́.
Àmú daddy yín jọ mi.
Ẹ ṣe.
Àsílà ló get inside here. Abẹ́bẹ́ lúfẹ́.
Abẹ́ ó sì fẹ́ jù ẹ jẹ́ jù. Ó yẹ kó jẹ́ kó rí ẹ̀
Ó bẹ́ bí ọ̀yà. Ó bẹ́ bí ọ̀yà.
Ó ń bẹ́ gan seriously. Mo fẹ́ ṣèyàwó, mo fẹ́ ṣe kinní kan yẹn, ó ti mọ́ àwọn Nàìjíríà lára. Kọ́ rí mi pé mo ṣèyàwó, kọ́ rí mi pé mo ṣe nìkáì, kọ́ rí mi. Ṣé ìkọ̀kọ̀ tó yà ayé wà fún mi yẹn? Òkè àti nìkáì àti party àti gbogbo ẹ̀, ibo ló já sí? Ìtìjú ni.
Òfin ó ti wà rí ẹ.
Ẹ jẹ́ ká máa fúnra wa ń bèrè náà ọkùnrin náà. Òótọ́ bí ẹ àwọn kó tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ó lè gé mi jẹ́ kó máa sọ bí mo ṣe fẹ́ gé fún mi. Tó bá yẹ mo fẹ́ jẹ́ àá àá lẹ́sẹ̀kẹsẹ̀, ó mọ̀. Bóyá mo máa pa mọ́ra, ó mọ̀. Ó ní pẹ́ẹ́lẹ̀ bó bá ṣe báìkì mi sí ni màá ṣe rí á. Bóyá Fásilà gan bá Bọ̀bọ̀ yẹ.
Rírùkú ẹ̀. Elérùkù ewúrẹ́. Ó kò kò sí jẹ́ ọkọ ní ayábá ṣọ̀pù ní.
Ẹ jẹ́ kí
Ó lọ làkì sílẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n lókè yìí ìlú gbogbo wa lẹ́nìí.
Ẹ ń wájà, ẹ ń wájà. Wáíkò, ẹ ń wájà, ẹyẹ máa sọ̀rọ̀ lọ.
Kì í náyàn nínú Islam, but ó yẹ ká respect ara wa. Do you get it?
Wọ́n ń ṣe yẹ̀yẹ́ ní Islam tí nǹkan ti pọ̀ ju Islamic lọ, wàhálà yín pọ̀.
Ẹ̀yin àti Wàsíù lọ́jọ́ lọ rẹ̀.
Ọlọ́run má bà dáadáa mi jẹ́.
Ẹ̀yin
Ẹ má ṣe kí ẹ má yẹ kí ẹ wò ó. Jẹ́ torí pé àbòsí ni host ń ṣe lálẹ́ yìí.
Ọ̀rọ̀
Host ẹ̀ tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ẹlẹ́bàá Ìbò. Wọ́n ò fẹ́ kó ganu sí.
Ẹlẹ́bàá Ibo. Ẹlẹ́bàá ẹlẹ́gùsí kan. Ẹlẹ́bàá yẹ́lò. Àbí. Ẹ̀bà yẹn tí mo lè ń jẹ́nu lẹ́mìí báyìí. Because mo fẹ́ wo bẹ́ẹ̀ Ibo ṣe rí, ó ní mo jẹ lọ́wọ́.
Ẹ̀bà Ìgbò làwa ń jẹ nínú ilé wa o.
Ẹ jẹ́ n padà sórí ẹ̀.
Ìgbín Ìgbò làwa ń jẹ nínú ilé wa o.
Ṣé ẹ gbọ́ mi?
Ẹlẹ́kẹ̀ẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ yìí.
Fásilá náà àbí ló ń jẹ́ Wàsílà kò dẹ̀dí náà. Nǹkan tó dé bá ló dé bá ẹlẹ́nu èkú ni.
O ẹnu ẹ̀ ó mú jọjọjọ ni o. Ẹnu bẹ́ẹ̀ ni.
Ẹnu ẹ̀ mú bí ọbẹ̀ ṣe rèé.
Àǹtí Àjọkẹ́, ẹjọ́ má bínú mọ́ mi, ṣe bẹ́ẹ̀ gbọ́ ẹ ṣó tí màmá yẹn ṣe lánàá? Wọ́n sọ pé àwọn ò fẹ́ sọ̀rọ̀ ẹni ipe ńgbà tí wà sí láti lọ fẹ́ wọ́n dá Tí bọ̀bọ́ yẹn kọ́kọ́ fẹ́.
Bọ̀bọ́ yẹn. Wọ́n sọ bẹ́ẹ̀.
Ni wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn wá fáwọn pé àìmọye àwọn obìnrin tó ti ṣe bẹ́ẹ̀ fún ẹni tó máa jókòó lọ́la tó máa mú comb, tó máa fi comb irun, tó máa fi lip lẹ́ wet lip tó máa fi sẹ́nu.
Ọkùnrin.
Irú àwọn yẹn jìgòlò ni wọ́n. Ẹni tó kó yàwó tí
Àná náà ló mú wá sí ọkọ̀ dẹ̀ nìyẹn náà ló mú. Orí mi ló mú.
Ah, orí yín kẹ̀ wáyé kò tó dún ẹ̀yìn náà ni.
Ẹjẹ́ iná ìyàwó yín wò tó ti fọ́kọ yín ni.
Àǹtí mi wáyé kò.
Ìyá mi.
Bẹ́ẹ̀ nìyẹn, ẹnu ẹ̀ mú ni, ẹnu ẹ̀ mú.
No, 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 ẹnu ẹ̀ kú kọ́ lélẹ̀. Ẹ jọ, Queen Lafish, Queen Lafish, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù mà, mo fẹ́ béèrè question. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí mi wáyé kò, ṣé máa yẹn ti dùn yín dáadáa rí ni? Ó lù yín jìbìtì òbò ní àbí wẹ́wù ni?
Wàsílà yẹn kò sẹ́ni tí ò lè. Wàsílà ó bẹ́ ẹranko.
Ah,
Ó bẹ́ èèyàn ń bẹ́ ẹranko. Tó bá kúnyàn tán báyìí, orí rẹ̀ máa fi rìn lọ́lé.
Wọ́n ni ó máa ń búyàn, ó lẹ́nu èkú. Nǹkan tó nípa ló dé bá. Bọ̀ ẹ má jẹ́ ká fi yẹn jọ́
Ẹ̀rí sì tọkùnrin ẹ̀ ṣó ẹ̀ sì yìí, ẹnu ẹ̀ wọ̀ wò kò lè sọ̀rọ̀.
Mr. Hamid ti sá lọ, àmọ́ tó sá fún.
Wọ́n ti sá lọ.
Wọ́n wà alright.
Wọ́n sá fún rúgbọ̀n, wọ́n sá fún rúgbọ̀n, wọ́n fẹ́ ká sọ̀rọ̀ rúgbọ̀n.
Wọ́n máa wà alright, ẹ má sọ̀rọ̀ yìí.
Náà dẹ́ kò rúgbọ̀n àánú mi ìbá tẹ̀ sí lọ wò wọ́n. Bí yóò lọ jẹ́.
Wọ́n ò ní fọ́tò, wọ́n ò ní fọ́tò.
Ṣé kó sì là bá sọ̀rọ̀ ní?
Àmọ́ ó yẹ gan.
Kó sì là bá sọ̀rọ̀ látẹ̀kọ̀.
No, wọ́n ṣe ghost o. Èèyàn mi ni wọ́n o. Ah, èèyàn mi, èèyàn dáadáa ni wọ́n.
Okay, now advice to the people. Àti wọ́n tó ti fẹ́ lọ́kọ, àti wọ́n tó ti lọ́kọ, ẹ gbà kíyèsára. Anything ló lè ṣẹlẹ̀ ní Gen Z time tá a wà yìí. Ṣé ibi tí ìyàwó àgbà ọkọ ti ń record ìyàwó wọn?
Romi, ẹ ṣe wọn.
Pé in case
Ọláìtẹ́, ẹ bá wa mute o.
Ṣé mi mà?
No, Ọláìtàn tó ṣẹ̀dé ni mò ń sọ. Ẹ má sọ̀rọ̀ lọ́kẹ́ kan conclude kẹ́lòmíì lè sọ.
Ṣé mi?
Yes.
Kí gbogbo wa gbà kíyèsára. Ohun tó ń dọ́kọ́ ni wúrà. Tí Wàsílà bá rò pé òkè bọ̀bọ̀ ìyá abroad ni, ṣèbí kó wá kó lọ, kó wá kó lọ. Nǹkan mi lè tẹ̀yìn ẹ̀ jáde tí yóò ní mọ̀. Òun náà lè máa wá òkè pé mo fẹ́ wá ibi tó dáa fára mi, kó má jẹ́ ibi tó dáa fún yàn. That's why téèyàn gbọ́dọ̀ ṣe background check up dáadáa kó tó fẹ́ yàn.
Ó tó lọ fẹ́ èèyàn.
And ìwọ Yusuf, be careful. Yé rojo lòlòṣì. Wọ́n ti ní ṣé ilé olórogún 20 ló ti wá ní. Àwa tá a ti ní olórogún.
Mummy, ẹ jọ̀ọ́, má bínú mà, tẹ́ bá rí ọkùnrin yẹn rí kó gbọ́n, àwọn ìyàwó ẹ̀ lẹ́hà ni wọ́n.
Ó gbọ́n ni, ó lọ àwọn ni.
Wọ́n wà ní wọ́n há wọn.
Sílà yẹn bó ṣe lọ́gbọ́n lórí tó ṣe kàwé tó lọ fẹ́ àáfà àáfà.
Mo fẹ́ lè lọ fẹ́ nuisance, ẹ máa ní nuisance because ọkùnrin gidi ò lè máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Mi ẹni làákàyè, God will bless.
Ọkùnrin gidi ò lè máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ìyàwó ẹ̀ ò sọ̀rọ̀, ìwọ ló ń bọ́, ó máa bọ́ sínú mọ́tò, wàá máa kọlu èbú, wàá máa ṣorí pílépélépé. Every time ò ní jẹ́ òun àbọ̀. YouTube lọ́wọ́ fi.
Kò kàwé, illiterate ni. Wọ́n di mẹ́rù lọ sí Canada ni.
Jẹ́ ǹgbọ́, ó lè jẹ́ capital ló àbí plumber.
Ah, Ọláìtàn mà, ẹ bá ń fọyàn sọmọ yẹn lẹ́nu, ẹ fọyàn sọmọ yẹn lẹ́nu, Ọláìtàn. Ah,
Ẹ̀mí tí wọn.
Mo ti mute wọn, wọ́n ń fọyàn sọmọ lẹ́nu ni.
So ẹ jẹ́ kó rí yín pé bọ̀dá Yusuf o. Ká bá tún gbẹ́ ní tìlẹ́yìn èlé tí bá máa wá bí bàbá àfàjá tó pátápátá fún yín ni. A sì ń respect díẹ̀díẹ̀ o.
Ọláìtàn, èdè bá wa mute àbí má ṣe ń léṣe o. Ah,
Kí ẹ ti mute wọn.
Mo ti mute wọn.
Wọ́n ti bọ́lẹ̀.
Kọ́ ti ẹ̀bọ́ lẹ̀ mọ́ tó ń bá ká.
Àbí?
Ó yá,
Ọ̀jọ̀gbọ́n ọ̀gá jẹ́ ká gbádùn tó wa.
So ẹ jẹ́ ká máa fúnra wa ń break. Mo fẹ́ fẹ́ lẹ́nìí, mo fẹ́ fẹ́ lọ́la, irọ́ ló wà bẹ́ẹ̀. Ẹ wo gbogbo àtọ́ ń ṣe kí ṣe photo shoot, ẹ bọ́ ṣe ń kiss mọ́ra wọn bẹ̀. Ṣe lè sọ pé ó lè wá dogun báyìí, kọ́mọlọ́mọ bímọ kó má kí congratulation? Èmi ò gbọ́rù yẹn rí láyé mi.
Èmi kò gbọ́ rí.
Wípé èèyàn bọ́ ọmọ tuntun jà mí ìrírí. Ó tí ẹ lè ṣe tó dá ẹ̀fẹ́ ní fún mi tí màá ti pa ẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ọmọ tí mo bí tí mo mọ̀ pé wọ́n ló bí. Ó kí mi congra, no, that is huge man, ó ti pọ̀ jù.
Honestly.
Kó tẹ̀ bá wà kí mi kó kí ọmọ ẹ.
Ẹ kalẹ́ mà, ẹ jókòó kẹ́ mu tíì. Ẹ káàbọ̀ mà, mummy.
Please.
Ẹ bá mute mom sí. Yankee baby, God bless you, mummy mi. Ẹ jókòó. Ẹ bá mute. Yes ma. Ẹ káàbọ̀.
Nǹkan tó ti fọ́mọ yẹn ní orúkọ nìyẹn náà. Ọmọ tí Fásilá bí àbí Fásilá bí yẹn, ó ti fún lórúkọ. Wọ́n lè máa sọ pé ọmọ àlè ní because bàbá ẹ̀ ò congratulate ẹgbẹ́ kan bí.
Bàbá ò tiẹ̀ wá.
Ṣé báwọn ènìyàn náà rèé? Ó dẹ̀ wà Nàìjíríà. Máa yẹn wà Nàìjíríà ibi tó fọ́ nídèé. Ó wà Nàìjíríà gbàtìkẹ́ yẹn bímọ náà. Ó wà heartless. Kò dáa. Ọjọ́ ń bọ́ lẹ́gàá rẹ̀ kẹ́lò mi lè jù.
Ẹ ṣe mà. Ó lè bóyá nǹkan kan ṣẹlẹ̀ tí Wásílà ṣe fún.
Lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbàwé yẹn padà lọ́wọ́ ẹ̀.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà, ẹ káàbọ̀ mà o.
Wípé yes ma, ni wípé àánú Wásílà ṣe mí ó dẹ̀ because òun gan nínú ìgbà tí mo wo interview tó ṣe lọ́dọ̀.
Mrs. Ṣíjú, wọ́n ní kẹjọ kẹ bá mi power tap, ẹ kàn jókòó ni, ẹ kàn ganu sí. Ẹ bá mi power tap.
Bọ̀ ó lóun tún wá wò pé Menopause lòun ṣe wá wò pé kò ń fẹ́, torí mo wo, mo tún lọ tún interview Bíọ́lá Ẹ̀gbọ́n tó ń fly kiri sí.
Ẹ dẹ̀ gift.
Ṣé wàá rí ènìyàn kan sọ̀rọ̀ kan, ṣé rí ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ òkùnkùn ni. Máa yóò sọ pé lórí burúkú lòun.
Kábíyèsí.
Tó bá tí Wásílà bá mọ̀ pé lórí burúkú ni, mo wò kò ní Òbí Ṣé rí nǹkan kan ni mo fẹ́ kí Wásílà mọ̀ tó bá gbọ́ program, tó bá wulẹ̀ lórí àgbélébùú tiẹ̀ nìyẹn.
Kò ní fẹ́. God bless you.
Bàbá ṣe bọ́nà bá ṣe pé èèyàn ṣe máa rìn rí ayé ló ṣe máa rìn.
Queen of fish.
Gbogbo ayé kọ́ ló máa lọ́kọ.
Love you, sis.
Gbogbo ayé kọ́ ló máa bímọ. Ẹlòmíì máa bímọ, kò ní lọ́kọ. Bọ́lá ṣe kọ́ lè ó ṣe tà kọ́kọ́ ìyẹn ò
Kò work. Ah, kí ló tún wá ṣẹlẹ̀? Ó máa já wa o. Wọ́n ti já wa, mò ń lọ sùn. A gbọ́ yín dáadáa máa o.
Ẹgbẹ́ ní sí mic dáadáa ká gbọ́ yín, àgbọ̀hùn yín.
A gbọ́ yín, mummy, ṣe ń dóko lọ́wọ́ ni.
Ṣé pàmò náà lọ lọ́dọ̀ yín ni?
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹgbẹ́nu kúrò ń bẹ̀, ìyẹn ẹgbẹ́nu kúrò ń bẹ̀, kẹ ẹgbẹ́nu sí mic.
Wọ́n mi fa nǹkan lọ́wọ́.
Mic àǹtí mi.
Ok. Wọn ò lè gbẹ́nu kúrò ń bẹ̀, ó dà kó dùn Ọlọ́run.
Ṣé ó ń kí?
Ẹ sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Títí love.
Àgídìgbò 87.7 FM.
I swear down.
Mo kẹ̀. Ee, àǹtí mi Àjọkẹ́.
Yankee baby, máa já yín kẹ́ tún padà because àpè kínní yín ni ẹ yẹ ń disconnect yín kẹ́ padà. Ó yá, ó dàbí Títí love, ẹ̀yẹn sọ̀rọ̀.
Ẹ káalẹ́ máa
Ẹ kálẹ́ máa ṣe wà ókè máa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tí mi kàn rí sí ọ̀rọ̀ Wásílà, because ọ̀rọ̀ yẹn ó ní agbára kéèyàn bímọ kọ́mọ́ lè kíyàn kú ewu ọmọ.
Ó sad.
Kò sí ìwà tí obìnrin lè wù ní àgbọ̀mẹ́ǹtì yẹn. Á ní jẹ́ kó tó ń sọ láyọ̀ ni.
Tell me.
Ọjọ́ náà bá ti sọ láyọ̀, àwọn lè má jọ ṣe pọ̀ because ọ̀rọ̀ tí ọ̀nkú yẹn sọ lẹ́ẹ̀kan yẹn, mo kún wọn lẹ́yìn, mo dẹ̀ kún ọ̀rọ̀ tí mọ́mì náà sọ, mo kún wọn lẹ́yìn lọ because ọ̀rọ̀ gbéyàwó ó òkùnkùn ní ọjà òkùnkùn ní nǹkan kó máa wà níbẹ̀ tí àṣírí kan wà níbẹ̀ tí lè ṣe sọ síta tó máa jẹ́ iṣẹ́ onú ẹ̀kú ni.
Fáwọn méjèèjì.
Àwọn ọ̀rá ni
What, but ó yẹ kó ìkọ̀kọ̀ kí fún ewu ọmọ náà, because àwọn ìyàwó tó kù gan, inú wọn ò lè dùn sí. Ẹ bá jẹ nǹkan ní ilé ológun kò dá tó ogun ni. Ọlọ́run tó jọ kó bá wa wo ọmọ náà, ọmọ náà
Àmín Jésù, àmín.
Ọmọ ló máa jẹ́.
Àmín.
So ká máa fún lórúkọ.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ yẹn ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀.
Ó lágbára. Ẹ wá, wọ́n wá sọ ọmọdé bàbá rí mi sá, bàbá dẹ̀ wà láyé.
Bàbá ńlá olórí burúkú ni máa yẹn ní Nàìjíríà.
Ah ah, bàbá rí mi sá.
Bẹ́ẹ̀ni.
Oh no.
Mi ò mọ bó mi mọ bó ṣe lè because àwọn ní.
Ugly Yusuf.
Ó ń gbọ́ olówó lọ́wọ́. Báwo ló ṣe fẹ́ bọ́ ìyàwó mẹ́ta? Báwo ló ṣe fẹ́ bọ́ wọn?
Ah.
Bóyá yẹn gan ló lè ló dé ìrònú sí nígbà.
Hey.
Mo máa fún lágbájá lówó, mo máa fún ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta, ṣó easy?
Ah, wọ́n máa faṣẹ́ ń bì.
Kan lẹ́sẹ̀ àfa.
Bí ó ní bàbá yẹn, ọkùnrin yẹn, ọkùnrin nínú ewúrẹ́.
Ẹ onírùngbọ̀n yẹn ń kẹ́. Ìwà burúkú wà.
Wàsílà yẹn náà, sójú ẹ̀ fọ́ ni, ṣé kò ríran ni?
Ṣọ́nà lọ́rin ni.
Ó ń wọ́kọ̀ ọ̀nà tí o bá ń wọ́kọ̀ kò ní mind.
Tó ní ẹ̀ bá wọ́n kọ̀ọ̀kan kọ̀ lọ bẹ́ẹ̀ níbọ̀dì kó lọ sùn.
Kí ni ìlú máa yẹn?
Kó lọ lẹ́pọ̀ kó kú lóyún.
Ṣé lọ?
Mánù náà ọ́gìrì kò tiẹ̀ fọ́ ẹ̀.
Èmi ò mọ̀ lú wọn o, àwọn bàbá wa nílọrin ní wọ́n kọ́ wa ní kéwú wọn ní láì láì.
Ọmọ Kwara ni, ọmọ Kwara lọkùnrin yẹn.
Mọ̀lú ẹ̀.
Olórí ikú rẹ̀, ẹjẹ́ àmọ̀ ìwọ̀n lé pé tí ò bá yí padà, ẹjẹ́ àwọn nǹkan kan.
Ẹ má wọ́n lé pé ẹ má bá wa ṣàdúrà fún àwọn àáfàá wa.
Ó yẹ káwa mọ àwọn abiyamọ ayé ká jáde ká protest.
Bó ṣe máa rí nìyẹn o, bó ṣe máa rí nìyẹn. Ẹ wò ó, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Thank you so much, ma. God bless you. Thank you. Oya, mummy wa wá ikọ̀, ó dàpẹ́ yìí ló kù. Ẹ kàn ń gbẹ́nu sí mic tẹ́lẹ̀ ní ẹ̀ tí wọ́n ti pè.
Màá ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́, sister mi.
Àti bàbá mi o.
Ẹ kalẹ́ ma.
Happy weekend o.
Yes,
Ṣé ní Wàsílà kò dẹ̀ yẹn? Ó kọjá yìí ẹ̀. Àwọn ẹlẹ́kẹ̀ẹ́bù ni ẹnu ẹ̀ mú bí rọ́bà, ẹnu ẹ̀ mú bí razor. Nígbà tó ti mọ̀ pé máàlù Amẹ́ríkà man, Canadian man yẹn, ènìyàwó méjì ni, kí ló lọ ṣe ń bẹ̀?
Ah.
Ẹ́ kí ló lọ ṣe ń bẹ̀? Ó ti ó yẹ kó
Sister mi, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Dábì yìí yẹn, orí wọn bí orí coconut yẹn, àbọ̀ abálọ̀rọ̀ wọn.
Èmi ń kọrin ní fún Wàsílà àti ọkọ wọn.
Wàsílàtì yẹn kò sharp, kò pana sharp rárá. Ó dẹ̀ sọ pé actress yẹn ẹ́ lọ fẹ́ bàbí nírùngbọ̀n ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ẹ́ àáfà.
Kò mọ́ ni.
Àáfà ló yẹ kó lọ jókòó tì.
Kò mọ́ ni.
Ah, tó bá tiẹ̀ desperate, wá tiẹ̀ ṣe lájú ẹ, kò sharp brain yẹn, ó dẹ̀ pé rẹ̀ ní celebrity Nollywood actress. Ah, anyway, tó bá eléyìí tó ti ṣe ń sìn yìí, kó rọra gbẹ́rù ẹ̀ kó kúrò.
Bọ̀dá òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Tiẹ̀ pọ̀ o.
Ẹjọ́ wẹ́wẹ́ má nìyẹn ti pọ̀ jù.
Ah, ah. Ẹ ṣe.
Wàsílà tìyẹn kò lájú o, ó kàn tẹnu wọn ni bí a ń torí kán náà òun lẹ́pọ̀n ni ó ṣe fine tó. Kò lajú ẹ̀ dáadáa, kò sharp brain ẹ̀ dáadáa. Mo sorry láti.
Bọ̀ wọ́n sọ nǹkan kan, mummy wa tó ń sọ̀rọ̀ tán tí wọ́n ní sọ tán, wọ́n sọ nǹkan kan lẹ́ẹ̀kan, wọ́n ní she had always said it that pé òun relationship ò kì í pẹ́ lọ́wọ́ o, pé bóyá mistake ẹ̀ ni, we don't know. I understand.
Olówó kì í òun ò mọ relationship ṣe yẹ wọ́n ti gift yín o.
Ah, ẹ ṣé o, gifter ta nìyẹn? Ẹ bá mi wò wọ́n. God bless. Ah, ẹ bá mi clap for Jumi.
Àjọkẹ́, tó bá ti mọ̀ pé bẹ́ẹ̀ ni, ó dẹ̀ yẹ kó lọ wẹ
Jumi OTV, ẹ ṣé mà. God bless you, love you.
Ó yẹ kó lọ wẹ orí ẹ̀.
Love you, sis.
Ó yẹ kó lọ ṣàtúnṣe, kó lọ ṣàdúrà fún
Ṣé mọ̀ pé
Àwọn kọ́ ló máa ń pè yẹn, àwọn kọ́ ló máa ń pè yẹn.
ó lè jẹ́ ara ẹ máa gbọ́ mà, ẹ já tún wò láspẹ̀tì, ó lè jẹ́ fàwọ̀ àti lágangan ló ní problem, tọkọ ò lè dúró lọ́wọ́ ẹ̀. Ṣé mo kó máa ń rí bẹ́ẹ̀?
Ó dẹ̀ yẹ kó lọ ṣe ìràpadà.
Exactly.
Kọ́ lọ wẹ orí fún.
Ó lè jó òun gangan tó fi sọ jáde pé òun kan ò mọ bá ṣe ń ṣe relationship. Ṣé tí ò mọ relationship ṣe ló máa jókòó nínú marriage?
Tó yẹ kó tiẹ̀ máa sọ yẹn lórí afẹ́fẹ́ ni?
Ó sọ
Ó kó máa sọ yẹn lórí afẹ́fẹ́ ni?
Ah,
Ó lè jẹ́ àwọn ìyàwó àti ìyálé wọ́n ti lọ dènà dè. Ó lè jẹ́ àwọn náà lọ dènà
Ṣé mo bóyá àwọn ọgbà ló tún wọn ká?
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ máa má bínú o. Ó lè jẹ́ pé nǹkan bí ń gbà mí, irú àwọn òbí wa nígbà tó wà ní kékeré, wọ́n ti lè béèrè pé kó ṣe ṣé àpótí ìjókòó ní ọkọ̀, something like that. Ó ti lè ṣẹlẹ̀ rí kí ìyá ẹ̀ má ṣe èyí tó kàn fojú fò ó.
Kó má Nǹkan kan ti ṣẹlẹ̀ yàtọ̀ ojú táwa fi wò yẹn, ojú tá a fi wò yẹn kọ́.
Ṣe tó ìwọ̀nba díẹ̀ la lè lè mú onírùngbọ̀n yẹn ó bẹ. Ògùn kọ́ ní tiẹ̀ o.
Òbúkọ́ ni.
Káwá tó fà bọ̀ fún abo ẹran. Tó ó àárín abo ẹran dandan ló ní ìdí àtúnṣe, ló ní ìdí láti ra ìjókòó ibi tó máa jókòó lọ́jọ́ alẹ́. Tó bá kò ní ìdí ẹ̀, tí ò bá dẹ̀ ní ìdí ẹ̀, ó máa bomirin àwọn tó wà lọ́wọ́ ẹ̀ láti wò.
But mommy, ẹ má bínú o, gbogbo wa. It's not all about wọ́n ń ṣèyàn ńgbà míì wọ́n ṣe.
Kì í ṣe pé ṣíṣe là ń sọ yìí o.
Wípé ẹ mọ̀ pé sọ pé bóyá ó kó lọ sí ìdílé ẹ kọ́ ṣe kinní kan fún ẹ, understand?
Nǹkan tí mo fi sọ kì í ṣe tó bí àyè ṣe mọ̀, ẹlòmíì wà láti tó bá ń bọ̀ láti tó ń jẹ́ pé ọmọ tuntun ṣe láti òde ọ̀run, ṣe mọ̀ àwọn ìyá wa náà.
Jimmy, Oh, thank you, mommy.
Ṣe get nǹkan tí mo sọ?
Jumio TV, thank you, ma. Go on, ma. Go on, ma. À ń gbọ́ yín, mummy.
Àwọn parents wa náà máa mọ̀ ẹ́ mọ̀ pé wọ́n ìyá àtijọ́ yẹn, wọ́n máa ń mọ̀ pé ah, ọmọdé bá máa lọ́kọ o, ẹ ṣe ibùjókòó dáadáa fún wọn, kó má máa ṣí kiri, kó má máa gbé lágbójú ilé. Kì í ṣe ìdílé rárá tó bí àwọn ń ṣènáwó wọn ṣe wọn. Ẹlòmíì kẹ̀lẹ̀ rí ojú kòkòrò wà lọ́wọ́ ẹ̀. Ṣe get Ṣe ẹlòmíì kẹ̀lẹ̀ rí kò ká ó.
Ó yé mi, mà. Gbogbo wa, ìwà náà ni ká níwà, gbogbo nǹkan ló yẹ ká máa mú mọ́ marriage or relationship.
Kí ni ìta ni mo fẹ́ gbọ́ dànù?
Yes, ma.
Ẹbí ta ni màá gbọ́
Ṣe arithmetic ẹ̀ dáadáa ni.
Okay, Jimmy, kí lẹ wí, mà?
Kò ṣe arithmetic ẹ̀ dáadáa ni, because iná ẹni tó fẹ́ lákọ̀ọ́kọ́, ẹni tó bá wo sórí ẹ̀ dáadáa, ẹni tó fẹ́ dáadáa lákọ̀ọ́kọ́, the same thing tó happen pẹ̀lú ìyẹn náà, ó kàn lọ sí Dubai, òun àtìyẹn, ó ní ìyẹn dẹ̀ sọ pé òun ò gbóyún, but ìyẹn ti gba ọmọ yẹn later, pé òun ò tí fẹ́ yà, ó gba ọmọ yẹn, ó dẹ̀ ń tọ́jú ọmọ yẹn.
Ṣé ní interview yẹn náà ló wà?
Yà, ó ti bẹ̀, yẹn ti bẹ̀, ó tiẹ̀ ti kọ́kọ́ ṣe interview eléyìí ti pẹ́ gan. Bọ́lá Bọ́lá bọ̀bọ́ yẹn ti bẹ̀, ó dẹ̀ ń tọ́jú Àmírà dáadáa. Bọ̀ ṣẹ́rí ti eléyìí ni pé ẹni tó ti níyàwó méjì ńlé, kì í ṣe pé ìyàwó ìyá ìyàwó ìyá ìyàwó ń jẹ́ náà, tó ẹ pé wá fi meet in 2 months, tẹ̀ ti sáré ṣe wedding tó ti wálé. Ṣé rí nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé anybody tó bá listen sí nǹkan tí màmá, the guy want to be famous. A lot of them, they want, wọ́n fẹ́ lọ àwọn people yìí.
Wọ́n fẹ́ lo orúkọ àwọn artist láti gborúkọ ni.
Àwọn people yìí tó bá famous kódé tó ń ṣe kékeré nu ẹ̀yin náà mọ̀ náà. Tí ò bá tiẹ̀ ní owó bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run máa bless ẹ̀. Ó ṣe kékeré, ó ti wà lẹ́nu game yìí ti pẹ́ náà.
Àmín o, àmín,
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? So ó bọ̀bọ̀ yẹn torí ó tara ẹ̀ ṣe, ó fẹ́ famous ni, bọ̀bọ̀ yẹn dẹ̀ ti famous.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́.
Ẹ bá mi ṣàlàyé fún wọn.
Ẹ tap kẹ́dẹ̀ connect, ẹ jọ̀ọ́.
Ẹ bá mi sọ fún wọn wọ́n ṣe máa lanú lè.
The guy want to be famous. Ṣé ẹ mọ̀, ó ti wò pé àwọn èèyàn mọ̀ dáadáa. Wọ́n la Wàsílà kó dẹ̀ dáadáa.
Adéọlá Ṣáma.
Ṣé nǹkan tí mo sọ yẹn?
Yes, ma.
And òun obìnrin gangan, to me, kò ṣe arithmetic ẹ̀ dáadáa. Ó ti yá jù, 2 months. Kì í ṣe pé yàyàwó, kì í ṣe pé gbogbo ìyàwó lè náà.
Ìyọ
Kò ṣe pé bóyá ẹ kò ní, kò tí ì bímọ rí náà. Ó yẹ kó tiẹ̀ ṣe kọ́kọ́ gbé sáré dáadáa. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Òun gangan ló yẹ kó gbé bọ̀bọ̀ yẹn. Nǹkan tó máa ń ṣàwọn so many obìnrin nìyẹn pé tó ti pa no, òun ló yẹ kó jẹ́ kó fall in love, but ìwọ ló lọ fall in love. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin máa ń fẹ́ lo, wọ́n máa ń lo game yẹn pẹ̀lú obìnrin dáadáa, tó yẹ pé wọ́n ló ń sáré tẹ̀lé wọ́n, máa fẹ́ rí ẹ jẹ. Tó ti mọ̀ pé love àwọn tọkùnrin bá mọ̀ pé èèyàn love òun, ó
Mo máa fẹ́ ṣe rádaràda ni, but ẹ pé òun fúnra rẹ̀ ló love ẹ gangan, tó ẹ pé ìwọ gangan ló mú sọ́wọ́. Ẹ rí pé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn á wò pé, ah, ìyà tó jẹun lórí ọ lọ́mọbìnrin yẹn, wọn ò lè jẹ́ kó lọ o. Ó ti wò pé ìwọ ló ń sáré. Ẹ wo, for instance, ṣe wọ́n lọ sí Canada, ok, ẹ̀yin méjì ẹ meet up ńbẹ̀, ẹ ti ní nice time, ẹ lò bí 2 weeks pẹ̀lú ara ẹ̀. Nígbà tó ń bọ̀, òun sunkún ní airport. Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀, ọ ẹ̀ṣẹ̀ ń bẹ̀ pé yé sunkún náà, nítorí pé
Ẹ̀jẹ̀ kí ló palẹ̀ ẹkún?
Nítorí pé ó fẹ́ kúrò, ọkọ ẹ̀ wọn, ọkọ ẹ̀ lọ náà lọ.
Para ni òpara ni òpara máa ń ṣèyàn léṣe nígbà míì.
Nípa ọrùn máa ń ṣèyàn léṣe. Ó sunkún gan jọ yẹn tí wọ́n wò pé báwo ni làjẹ́
Ṣé kò dẹ̀ kúkú dúró síbẹ̀ kó lọ káwọ́ sókè bẹ́ẹ̀?
Wọ́n wò pé báwo ni bí pé ṣe ń ṣe bí ọmọ kékeré báyìí tó dẹ̀ sunkún bọ̀bọ́ yẹn. No, Amẹ́ríkà ni bọ̀bọ́ yẹn ń gbé náà. Wọ́n meet up ní Canada ni. Wọ́n meet up ní Canada ní Amẹ́ríkà ni bọ̀bọ́ yẹn wà. Amẹ́ríkà ló wà. So yeah, ẹ mọ̀.
Amẹ́ríkà ló ń gbé, Amẹ́ríkà ni bọ̀bọ́ yẹn ń gbé.
Amẹ́ríkà ló ń gbé.
Torí wá ní Canada visa.
Ẹ ó lọ fún, ẹ mọ̀ pé Tèmídayọ̀, ẹ bọ̀bọ́ kan tó wà ń bẹ̀, Tèmídayọ̀ tó jẹ́ òun náà jẹ́ actor, ó máa ń ṣe program kan every year.
Starboy. Starboy, Starboy ló máa.
Starboy, yeah, Starboy Tèmídayọ̀. Ó máa ń kó àwọn actors yẹn, ó máa ń kó wọn lọ fún.
Ok, ẹ ṣe, ẹ ṣàlàyé yẹn dáadáa fún wa, ẹ ṣe mà.
Òun ló kó gbogbo wọn lọ last year yẹn. Is it last year or this year? I think.
Starboy.
Ló kó wọn lọ tó lọ ṣe, ó ṣe program yẹn. So ọkọ òun náà, bàbá yẹn dẹ̀ tún ṣe wedding, ó ṣe wedding. So ọkọ ẹ̀ tiẹ̀ wá wá láti Amẹ́ríkà, òun náà wá láti Nàìjíríà. So ìgbà tó olúkálùkù fẹ́ split, tó olúkálùkù ń padà bọ̀ sí base ẹ̀, òun lè rí ni a rí Bímpé tó ń ké, tó ń sọ mo like Bímpé, kí n máa gbọ́ Bímpé lárí tó ń ké, tó ń ké tí bọ̀bọ́ yẹn Ẹ Wàsílà.
Wàsílà. Ok.
Ọkùnrin wọn ò easy láti máa ní kéèyàn máa fìfẹ́ wò wọ́n pé à ọlá lọ́fẹ̀ẹ́ kó wọ́n máa gbọ̀n tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n máa ń jáyàn bọ̀ lẹ́lẹ́ta ẹ̀yẹn náà wò ó, gbogbo àwọn tó bá ń gbọ̀n tẹ̀lé ọkùnrin, gbọ̀n tẹ̀lé ọkùnrin.
Kò tiẹ̀ sí ìfẹ́ mọ́, bóyá tó gbà wá tiẹ̀ ti darúgbó, ìfẹ́ gan ti kú, ṣe dáì.
Ṣé rí ẹni obìnrin tó bá ti ń gbọ̀n lé ọkùnrin jù, wọ́n máa jù sí bin láti ní. Especially tọkùnrin yẹn bá ti mọ̀ pé o like òun báyìí, ó ti wọ business.
Tiẹ̀ bá bá ẹ.
Ó ti bá a nìyẹn forever.
Ọ̀rọ̀ ìfẹ́ o, gẹ́gẹ́ bí daddy mi Àyìndé ọ́nìkẹ́ máa mú.
Ẹ má mọ̀rọ̀ daddy yín wọlé o.
Ọfà ìfẹ́ ni ọkọ.
Ṣé Àjọkẹ́, ṣé ẹ̀ tiẹ̀ tí ráwọn kan tó jà lénìí ni bọ̀ tó ti parí ẹ̀?
Ló a máa sá, ó dọ̀là, ó dọ̀là, ẹ má gbé yẹn wọlé lálẹ́, ó dọ̀là, á ṣèyẹn lọ́la. Ẹjọ́, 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 ẹjọ́ àkọ́yẹ lọ́la. Mo nífẹ̀ẹ́ tí mo rí, daddy mi ló parí ìjà yẹn, daddy mi.
Daddy yìí yóò fẹ́ Emmanuela, ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin gbàgbé yẹn, ṣẹ́yìn tí Manuela ṣe fún wa, má daṣọ bogẹ́ yẹn gbẹ̀yìn ni, ẹ má wọ̀rí.
Daddy yìí yóò fẹ́ bàjẹ́ bàjẹ́.
Àti ẹ̀jẹ̀ tó sọ lórí bọ́ọ̀sì daddy yìí ni.
Kékeré bí lọ́la, lágbára Ọlọ́run, 7 o'clock or 6 abẹ̀rẹ̀, a máa tiẹ̀ bẹ̀rẹ̀ lọ́la ẹ̀lì.
Ní bọ̀dá yẹn fi lọ dúró sójú plane.
Ẹ má sọ yẹn mọ́, èwo ti yín pẹ̀lú aláàjì.
Wọ́n ń sọ bí orí coconut.
Wáìkò, ẹ ṣọ́ra yín o, ẹ máa tó tẹ́ okùn one minute o. Ok.
Ẹ̀yin lẹ dálẹ̀ náà.
Mi ò dálẹ̀, ẹ jọ.
Fún ọ ìgbẹ́ ó sì máa dá sí tìjú. Ambassador yẹn ó sì máa gbà lọ́wọ́.
Tí daddy yìí ṣe Manuela lọ like ó like orí tó tẹ love síbẹ̀ wà láì.
Ta ló tẹ love?
Ibi kan tí ọkọ ti fún daddy yìí. Ẹ́
Ta ló tẹ love?
Nígbà tí wọ́n fẹ́ jáde Emmanuela.
Ẹ ní sùúrù, mi ò gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Tẹ́nìkan tí ń fún wọn. Àní ibi tẹ́nìkan tí nígbà tí daddy fẹ́ jáná mọ́ lè lẹ́nu ẹ̀ mú láì wà.
Ẹ jọ̀ọ́, mú Bọ́lá, jẹ́ kí n tẹ mú Bọ́lá dà pé wọ́n ń pariwo, ẹ má bínú, ẹ jẹ́ kí n mú Bọ́lá, ẹ̀yin ẹ dákẹ́, mo fẹ́ gbọ́rọ̀ kékeré bí ẹ mùjúmi kí lẹ wí mà.
So lórí ibì kan wọ́n ti tí daddy ibi tó ti ń sọ̀rọ̀ daddy last week, wọ́n ṣe fẹ́ tó ń fi wọ́n ṣe ẹ̀yẹ gan ni o, wọ́n fi wọ́n ṣe ẹ̀yẹ níṣẹ́ ni Emmanuel Adé lọ like ẹ̀.
Irọ́, bóyá ó ṣe mistake ni ó fẹ́ tẹ́.
Mistake rádà orúkọ ẹ̀ wọ́n tẹ́.
Emmanuel tẹ like síbi tó ti ń fi bàbá tèmi ṣe yẹ̀yẹ́.
Emmanuela ò lè tẹ̀ ẹ́. Emmanuela ò lè tẹ̀ ẹ́. Irọ́ lẹ pa.
Ok, ó kù one minute. Ṣé ká kọ́?
Emmanuel àti lọmọ yín lọ́wọ́ ẹ̀ tí mọ̀ kankan.
Ẹ má jà sọ̀rọ̀ pẹ̀. Okay, I don't want to talk about it again. Can we talk about something else, please? Ah!
Ọ̀rẹ́ daddy yín la fẹ́ sọ, ọ̀rọ̀ daddy yín la fẹ́ sọ báyìí.
Ọ̀rọ̀ Àyìndé kọ́lẹ̀ ń sọ lálẹ́. Ó kẹfẹ́ tẹ one minute, gbogbo yín máa já yín bọ́, mo fẹ́ lọ sùn.
Ah, ìyẹn nọ́mbà yín sọ, ó wá dọ̀rọ̀ daddy yín tẹ̀ fẹ́ já wa bọ́.
Tún kọ́kọ́.
Ẹ má já wa bọ́ o.
A ti rọjú mọ́ yín lálẹ́ yìí.
Àbí àjọ wà bí ni.
Èèyàn kan fẹ́ sọ̀rọ̀, àjẹ́ Àjọkẹ́, wọ́n ṣẹ̀ dé ni. Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ ló fẹ́ sọ. Ah, God.
Ọlọ́pàá ló máa arrest wọn.
Ẹ àjẹ́ Àjọkẹ́, ó yẹ yẹn ẹgbẹ́ mi sí mike ma ẹ̀sán tá à ń sọ ń pa ẹ̀.
Ẹgbẹ́ kọ́mọ Nàìjíríà gbọ́ yín.
Àjẹ́ Àjọkẹ́, ẹ̀yin ẹ̀dẹ̀ láwùn kọ́mọ Nàìjíríà gbọ́ yín, àbí kí ló ṣẹlẹ̀? Wọ́n fẹ́.
Lábẹ́ ọkùnrin.
Hello, hello, ẹ jẹ́ ń já wọn bọ́.
Máa sì lọ́wọ́.
Àwa nìkan kọ́ là ń gbọ́ yín o, gbogbo Nàìjíríà ló gbọ́ yín o.
Adébímpé yẹn sọ̀rọ̀, ẹ jẹ́ ń disconnect wọn. Adébímpé ẹ sọ̀rọ̀.
Wọ́n romance lọ́wọ́.
No, Adébímpé, mo ti já wọn bọ̀. Adébímpé mà, ó dà pé mi mo mute wọn tẹ́lẹ̀, jẹ́ kí n mute wọn. Adébímpé mà, àwọn náà sọ̀rọ̀, wọ́n gbé tì sí.
Wọ́n wà ní kitchen.
Orí ẹ̀yẹn máa sọ̀rọ̀ lọ́ngbà yẹn. Orí Akíndélé gan ò tí ì sẹ̀rẹ̀. Orí Akíndélé.
Wọ́n fún daddy ní head lọ́wọ́.
Orí Akíndélé ti fẹ́ sọ̀rọ̀. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà. Ok, ọ̀rọ̀ ajá oyè mi.
Mo kàn fẹ́ kún díẹ̀ sí ọ̀rọ̀ Wásílà náà ni.
Yes ma, ẹ go on ma.
Kọ́lọ̀ máa ṣàánú àwọn obìnrin. Lórí nǹkan tó ṣẹlẹ̀, bí oní really blame Wásílà because age kan máa ń wà táwọn obìnrin máa ń dé tó jẹ́ pé ní you just want to have a baby for yourself, not for any man.
Wúrà ọ̀la, you can call.
So I won't blame her for that. But the man in question, I think he wants to be famous. That's just it. The man just wants to be famous. So I won't really blame the lady per se because òun sì ó ti bímọ, ọmọ tó dẹ̀ bí ó bí fún ara ẹ̀.
Ara ẹ̀ ní.
Ẹ ọ máa ń sọ pé ní ó ti di man yẹn ti di bad luck to báwo la ṣe ń sọ òyìnbó yẹn gan náà, mo tiẹ̀ ti gbàgbé.
Èmi náà gbóyìnbó dáadáa mà.
Mo àyọkọ́ ìbò ni kọ́ lọ ṣàdúrà. But bref, man yẹn ti lọ, ó ti lọ nìyẹn. At least ó jèrè lọ́mọ ẹ̀, ọmọ ẹ̀ máa jẹ́ mo jèrè nìyẹn, ó jèrè nìyẹn, ó ti bímọ fún ẹ̀ nìyẹn náà. At least ọmọ ti di méjì lọ́wọ́ ẹ̀, ọ̀nà àdẹ̀bà wò.
Àmín. Jésù.
Èyí tó kù ní kìíní kọ́nà ń fún níṣẹ́ kó lè fi ṣe ìyá àwọn ọmọ ẹ̀, that's all.
Àmín o. Àmín, àmín, àmín. Thank you so much ma, thank you.
Bí òní Tókẹ́ Mákinwá bàtí yóò rọ́kọ lọ ṣe IVF. Ó yẹ kí náà máa bímọ láìpẹ́ yìí.
Àbí náà, so obìnrin bímọ, ó bí fún ara ẹ̀ ni, kò ń ṣe torí ẹlòmíì wà ní ọkọ gan service ó live as a single mother with the man in the house.
Wúrà ọlá, ẹ lè pè, ẹ lè kọ́.
So kò sí big deal bẹ́ẹ̀. Òun ló máa yẹn ló kàn ń ṣe ẹlẹ́yà rẹ̀ ni.
Ẹlẹ́yà.
So what is doing, àwọn èèyàn kàn catch cruise pẹ̀lú ẹ̀.
I'm telling you.
So Rashida should just live her life with her kids. That's all. Ẹ ṣé gan.
Ẹ ṣe gan ni. Èmi tiẹ̀ fẹ́ pè wọ́n, mo fẹ́ ní àáfàá wa nílọrin tí wọ́n ń kọ́ wa ní kéwú, ẹjọ́ sà sílẹ̀.
Dáná iṣẹ́ àǹtí mi, ẹ fi àbá rẹ̀ ẹ bá ìdáyé. Àbá tó fẹ́ mú ẹja bí ni.
Kò lè rẹ́jà mú lórí line mọ́, gbogbo wa ti dúró lé lórí, kò lè.
Máa kó sí trap àfà o. Ẹ̀yin lẹ́rọ bẹ́ẹ̀ o.
Irọ́ ni.
Máa kó sí trap àfà.
Láíláí.
Wàhálà, àwọn ẹlòmíì sì máa kó sí trap àfà.
Àwọn kan wà tó ṣe
Ẹ mọ ọkùnrin tó bá máa ṣàjò. Ẹ nà á, wọ́n ní Amẹ́ríkà pálí pálí ló gbé dání kìnìkan kìnìkan. Àwọn ọkùnrin dẹ̀ ní ọmọ ọ̀rọ̀ yẹn pa wá ní ẹ ó ṣe báyìí fún mi, ó ṣe báyìí nítorí wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ ṣe tibí. Kò sí irọ́ tí wọ́n ò ní pa láti fi ṣe tibí yẹn. So obìnrin mi sì máa pọ̀ mú kù. Okay, now ẹ jẹ́ fi
Thank you ma. Máa ń sọ ṣé gbogbo àwọn obìnrin, Ọlọ́run má yẹ ká wà unfortunate. No matter, most of us tá wà nílùú òyìnbó, Àwọn ọkùnrin wa tó ń wá sí Nàìjíríà tẹ̀ ń rí, kò sí nǹkan kan, àjọ ń wà, àjọ ń fà á ni, àjọ ń ṣe gbogbo ẹ̀ ni, à ń yáwó ṣe é ni, kò sówó kankan níbì kankan. They are not big men. Ṣé àwọn big men ní Nàìjíríà tẹ́ bá rí gangan tó jẹ́ pé wọ́n ní owó yẹn tó ń gbé dání, ẹ̀yà dúró tì wọ́n. Ṣé àwọn tìlú òyìnbó tajọ́ ń bọ̀ yìí? No big man for anywhere, àti tẹ́ bá fẹ́ fìyà jẹra yín. Most of you, tẹ́ bá ti rí wọn, ẹ̀ ń target wọn pé, ah, they are coming from abroad.
Mo sọ lẹ́ẹ̀kan tí bọ̀dá yẹn ni pé àwọn kan sọ pé kò because gbogbo wa jọ ń kà á wà sí ni.
Oh.
Bọ̀dá yẹn ni ẹ kiri kan, àwọn obìnrin kan ọjọ́ ń ka wà sí bíbá yìí ni.
Ah.
Àwọn èèyàn mọ̀ àjọ ń ka wà sí ni, but ọkùnrin diaspora náà, àwọn náà máa gbéra wọn gan pé àìkíní, because èmi ò kì í ṣe pé mi sọ pé mo fẹ́ lọ́kọ àbí mo kí, but mo ń sọ tọrọ ní pé ó lè rí wọn kán náwó bẹ́ẹ̀ yẹn, àjọ ń ka wà sí ni. Tó bá dẹ̀ ti gbà nǹkan tó gbà, ọ máa rọra ṣe kí ni, ọ máa fi sẹ́yìn ni. Wọn ò lè tó
Ẹ tó bá ná owó bẹ́ẹ̀ yẹn mà, tó náwó nílùú yìí, àjọmọ olójú.
Àjọ ayẹyẹ àdá, ayẹyẹ àdá.
Ẹ gbà yìí.
God bless you, ma. God bless you, ma. Ẹ jèrè.
And most of them tó lọ ń fẹ́ gbogbo àwọn artist and àwọn artist wa, òun mo kọ́kọ́ sọ fún wọn, ẹ̀yin náà fẹ́, ẹ fẹ́ gba ìwé lẹ ṣe ń fẹ́ most of our men tó ń wá láti ìlú òyìnbó. Ẹ fẹ́ gbàwé, ẹ rò pé, ah, ok, máa di American citizen ọmọ mi, ní tí most of them ń ṣe nìyẹn. So it's like trade by barter. Ẹ gbà bó bá ṣe wá, tẹ bá ti wá lọ gbé husband from Temu, it's unfortunate. Mummy mi bí Adébímpé, God bless you, sis.
Ẹ you know. Lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ó máa já ẹ̀ lọ. Àwọn tó bá máa já lé lórí, ajá lé wọn lórí. Á sáré ta wọn lójú ní ti wàràwàrà, wọ́n á ṣe kí ni, wọ́n á nǹkan tó mọ̀ jẹ. So ẹ bá kó ti lọ, ó lọ.
Àwo lọ.
Ẹ wá lọ àkẹ́, ẹ wá lọ àkẹ́.
It is well. Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. So ẹ má gbàgbé o, ìgò ni mò ń tà o. Ẹ help condition mi, ẹ bá mi sọ fún wọn kán ra ìgò Àjọkẹ́, kán help me. Ẹ rí, mò ń ta sunglasses, mò ń ta party glasses, party, mò ń ta party glasses, mo dẹ̀ wá ń ta prescription frames. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má yẹ kí sápápá mi, help me. Kò yé yín, ẹ pè mí, ẹ send inbox, ẹ ó yé yín, ẹ ṣàánú mi náà, kí ló ń ṣe yín náà? Hmm? So it is well. Call me for all your glasses. I'm here. So ẹ jọ̀ọ́, one thing I want us to know about this, like I said earlier on, we talk about cases that we can learn from. Sincerely, in as much as we feel, as a woman for this particular person, our actress, Adebimpe Wasila Coded. We know that most of you are out to get papers. And we are sending messages to you guys in Nigeria. Be wary of who you follow. Most of these men, wọn ò ní nǹkan kan. Àwọn náà manage nílùú òyìnbó ni. They are managing their lives here. So, and it is the wives that are doing most of the works that you see. Yes, ma.
Ẹ jẹ́ kí n kọ́ sí yín bẹ̀ yẹn.
Okay, ma.
Ẹ má sọ fún wọn pé ní kán wà wẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó máa bọ̀. Tó bá débẹ̀, wọ́n á rí bó ṣe.
Wọ́n ní máa bọ̀ wá.
Ẹ jẹ́ kó máa bọ̀, ẹ kó máa bọ̀ wọn pé ní wọ́n máa ṣe. Because ẹ bá advice wọn pé ní kinní kan, it's like you are telling them pé ní kọ́ máa ẹ fẹ́ kán wá ni wọ́n máa wò bí yín bí.
No, not even wá, ma, not even wá, not even wá. Láti fẹ́ wọn, láti gbàwé.
No, ẹ ṣe pé kó má tẹ̀lé. Ẹ mọ̀ pé níṣẹ́ rí ẹ, àǹtí mi, ẹ mọ̀ kan nǹkan tèmi máa sọ ni pé ní tó máa ní wọ́n fẹ́ lòyàn láti gbàwé, àwọn fẹ́ wá sí, ẹ mọ̀ pé tó bá fẹ́ lòyàn láti fi gbàwé, they will still have to come over here láti fi gbàwé yẹn náà.
Yes, ma'am.
So if you ẹ máa advice pé ní ẹ kọ́ máa tẹ̀lé wọn kìíní kan kìíní kan, ẹ̀yin máa jẹ́ bad person. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó wá. Tó bá Débẹ̀, wọ́n á rí bó ṣe ń lọ.
Ẹ máa bọ̀ wá.
Wọ́n ń sọ fún yàn. Ẹ jẹ́ kó wá. Èmi báyìí, ibi tẹ́mi wà yìí, èmi ò wá advice ẹ̀ pé ní àkómá wa o, ẹ máa bọ̀ ni, ẹ máa bọ̀. Tẹ bá débẹ̀, you see. Òun ni ti tèmi. Tẹ bá rí ẹ kíní kan kì yóò sọ pé báyìí ló ṣe, ṣé tí bá sọ fún ẹ, ṣe máa gbà mí gbọ́? See is believing. When you see, then you now believe. But when you are advising pé ní ẹ don't follow them, don't do do do, everyone, ẹ jẹ́ kó máa bọ̀. Tí wọ́n bá débẹ̀ lọ́ máa yẹ mọ bó ṣe ń lọ. That is it. That is my own advice.
Thank you, ma. Wọ́n ní kẹ́ máa bọ̀ wá.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa tẹ̀lé wọn, ẹ máa tẹ̀lé wọn.
Ìlú òyìnbó dùn.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀, àǹtí mi? Ìlú òyìnbó dùn because when you tell them, wọ́n ní ẹ ìwọ dẹ̀ wà bẹ̀ ẹ, ìwọ aṣáàrí ẹ, oúnjẹ Chinese, òun ṣe kinní kan, màá ní ẹ Chinese mo fẹ́ jẹ, ẹ ló fẹ́ jẹ, ókè, máa bọ̀. Ló bá ti réyàn tó máa mú ẹ, máa tẹ̀lé, máa bọ̀. Ìmí inú wọn tó bá dé síbi tó bá dé, wọ́n ní ó yá o, lọ ṣiṣẹ́ kó máa sanwó. Tó máa dé tó wá máa sunkún, wọ́n ní ẹ kinní kan, ah, bó ṣe ń lọ nìyẹn o, my sister, àforírọ ni. So when you tell them not to come and
Abroad, no free free, everything you pay for
it. Ìwé yẹn tó fi gbé ẹ wá yẹn, wá ṣiṣẹ́ owó ìwé.
If tẹ bá fẹ́ pump táyà mọ́tò yín, ẹ máa sanwó ni. Tẹ bá gbé lọ sí gas station.
Kò yé wọn.
Láti fi pump ẹ̀ ní. No free free mọ́, no free free for abroad.
Àní mo lọ́rẹ̀ẹ́ kan bíbà yìí, òun àtọkọ ẹ̀, wọ́n ti bímọ fúnra wọn. Ok, báyìí ni àwọn méjì jọ wà bíbà yìí. Ọkọ ìyá ẹ̀gẹ́ yẹn ló níwèé, àdúró ló fún níwèé. Gẹ́gẹ́ dẹ̀ ti wà bíbà yìí ti pẹ́. So bọ̀bọ́ tiẹ̀, òun ò níwèé, wọ́n ti sọ fún pé kó kúrò nílùú, wọ́n ti fún ní kó kúrò nílùú. Kí wọ́n fẹ́ fàyọ̀ gbà tí gẹ̀ẹ́ wá meet ẹ̀, ó wà wò pé ní àkíní kan, aráàlú kan náà dẹ̀ ni wọ́n, ó wá help ẹ̀, ó ní kó máa bọ̀ níbi tóun wà, káwọn jíjọ máa gbé. Àwọn àjìjọ ń gbé. Òun gẹ̀ẹ́ dẹ̀ ń ṣiṣẹ́, òun á lọ ṣiṣẹ́, bọ̀bọ̀ máa wà ń lé, tó máa ṣe sales, á máa raṣọ sí lọ́rọ̀, á máa ṣe. Wọ́n wá sọ fún mi ní, "À, ọ̀rẹ́, ó jẹ́ kó lọ máa ṣiṣẹ́ dúdú, kóun náà máa mú tọ́rọ́ gbọ́kọ̀ wálé fún wọn náà, kó máa contribute, kó bá tiẹ̀ jẹ́ bí owó kékeré kan." Ó ní àrárá o, kíní kan kíní ìwà mọ́ bọ̀bọ̀ lára títí wọ́n bímọ méjì. Ìgbà tó ń dín bímọ méjì, problem wá dé, bọ̀bọ̀ ti gbà wò. Bọ̀bọ̀ ò wá fẹ́ máa fowó lẹ̀, ó ń gba salary títí ẹ̀, kò fẹ́ fowó oúnjẹ, kò fẹ́ fowó lẹ̀.
Imagine.
Mo ọjọ́ wá sunkún rojọ́ fún mi, mo ní, "Ah, ṣé bí wọ́n ló ti fi bàjẹ́ ká láti ilẹ̀, ó ti ń jẹ́ kó jáde, kóun náà lọ máa mú wá, kó bá tiẹ̀ jẹ́ pé ní €100 lórí gbà, kó fún ọ náà ní 20 nínú ẹ̀."
Oyetola Margaret. Sis.
O ò ṣe ní ìṣe, ó ti wá mọ lára. Tí n bá sọ fún yín, mọ́mì, tí bọ̀bọ́ ẹ̀ bá fẹ́ gbé ọ̀rẹ́ mi lọ síbi iṣẹ́, ó máa gba €20 lọ́wọ́ ẹ̀ láti lọ drop.
You're welcome. Owó mọ́tò, can you imagine? Owó epo.
Lọ́wọ́ ẹ̀, ọ́ dẹ̀ bímọ fúnra wọn. Tó bá ní kó mú wá kó fi dáná sílé, kò bọ̀bọ́ ẹ̀ ò ní fowó lẹ̀. Lẹ́yìn tó bá ti fi half owó lélẹ̀, ìyókù kò ní sílẹ̀. Tí kẹ́ ẹ bá so oúnjẹ, ìbíkọ́ ó máa ń ìyẹn máa ń là.
Èyí gan ni ha.
Kó bu sínú freezer, kó pín gbogbo ẹ̀ síbẹ̀. Tí bàbá bá fẹ́ lọ níṣẹ́, á ti ṣọ nídàájí aṣọ rẹ̀ mi, á gbé nu oúnjẹ tó wà ní freezer, á gbé lọ bí iṣẹ́, kó lọ fowó. Wọ́n lè jọ bímọ fúnra wọn.
Àwùfù nìyẹn.
Wọ́n bímọ méjì fúnra wọn.
Àwùfù nìyẹn.
Ìyẹn ṣe ojoojúmọ́ ìjà, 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 ọlọ́pàá wá sílé. So
Wọ́n ṣì wá wà together.
Ìgbà kan ó lé lọ, ó lé bọ̀bọ̀ yẹn lọ ní ṣé 2002 kọ́ ni?
Àbí a lot obìnrin wá ọkùnrin kókò bá ń gbé inú ilé.
Ẹ mọ̀ pé gẹ́ lọlé ó lé bọ̀bọ̀ yẹn kúrò nulẹ̀.
Ẹ mọ̀, in fact.
Ìgbà tó lé kúrò nulẹ̀, mo rí ní ilé yìí, ó ń sọ fún mi pé lóun ti gbà padà, òun ti bí kẹta.
Ìgbà tó ń sú. Ah!
Mama ìmájú.
Ah, ó ti há, ó ti há o. Ìfẹ́ àwọn yẹn ti há.
Ó sọ fún mi, ó ní àṣẹ mo gbọ́ pé lóun bímọ ni. Mo ní ẹ ọ bímọ, èmi dẹ̀ ti gbọ́ pé ní òun àti bọ̀bọ́ yẹn ti padà. Pẹ̀lú ní àṣẹ mo gbọ́ pé lóun bímọ ni. Àmú ní congratulation. Mi ti ẹ̀ bèrè sọ́kùnrin àbóbìnrin. Congratulation mo sọ.
Èyí ẹ̀yin náà ẹ̀ ṣe dáadáa, ìbá dẹ̀ béèrè bóyá ọkùnrin àtòbìnrin àbóbìnrin.
Èwo ló kọ́ mi? Ìgbà tó fẹ́ kẹjọ́ pa mí nígbà tẹ́rọ̀ wọn ṣe gàgàgàgà, èmi ojoojúmọ́ mi ní sùn, wọn á máa pè mí. Ibi tó dẹ̀ ń gbé ó jìnnà síbi tó dẹ̀ gbé, màá tún gbé mọ́tò, màá tún máa lọ parí ìjà. Kí ló dé?
Honestly, ah, obìnrin, à ń try o, à ń try, à ń try, à ń try.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́. Ẹ kọrin daddy yín àti Àjọkẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́ o.
Mo fẹ́ fún àti yẹn lẹ́yìn nǹkan téèyàn bá ti nígbà ló lówó àti tálíkà ló ti máa pọ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹni tó
Exactly.
Ẹsẹ̀ bèrè tó òkú, ṣé ẹsẹ̀ ta ló wá fẹ́ bù? Ọ̀pọ̀lọ́ tó rí ibi tútù tó bá sí, ṣé ibi tó gbóná ló fẹ́ lọ
Ló wá rí wọn ní mọ́nú ayé.
Wọ́n blame wọn àǹtí yẹn, so òun ló ti fà á láti ilẹ̀, so ọmọkùnrin yẹn ò lẹ́bi. Nǹkan tó kọ̀ láti ilẹ̀ tó bá ṣèkú fẹ́, ó máa lera gan láti ìjà máa wáyé, kò ní fẹ́ fi because kò
Àwọn obìnrin wọn máa ní orí adé, orí adé, mo fẹ́ ládé, mo fẹ́ ládé lórí, mo fẹ́ ládé lórí. Mo fẹ́ ìyàwó fẹ́ àyànfẹ́.
Ẹ bá mọ nǹkan tí mo play sí, ẹ má bínú. Ẹ̀yin tèmi mi, ẹ̀yin tèmi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Daddy mi, orin ipa kíní tí mo ní màá play lọ́la yìí, party yìí, ó wá ó sún aláàjì. Aláàjì ni ṣe rí ọ̀rọ̀ ìgbéyàwó, ká máa fi sọ́ọ̀tù, ká máa fi sósì.
Ṣé party ìyàwó àti ìyálé tán?
Wàláì.
Ọkọ ló ṣe 60th birthday.
Ó sún daddy mi. Daddy mi ni ẹ mọ nǹkan tó sọ. Aláàjì ni ṣe rí ọ̀rọ̀ ìgbéyàwó, ká máa fi sọ́ọ̀tù, ká máa fi sósì.
Ṣé party yẹn, kí ló dé tí ìyálé mú green, ìyàwó mú red?
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Honestly, mo wish kẹ̀kẹ́ wo sí yìí. Aláàjì ó wò yàtọ̀ kan báyìí gbogbo àbí wèrè làwọn people yìí ṣe bí mi mo control. Ẹ wo bẹ ṣe ń dààmú bàbá tèmi yìí, Ọlọ́run á dààmú yín pàtì Ọlọ́run torí kò sí.
Ọlọ́run ìdààmú wa, àǹtí mi, Ọlọ́run
Ẹ ní sùúrù. Wáíkò, mi ò like bẹ ṣe ń sọ̀rọ̀.
Àǹtí mi, ẹ gbẹnu sí bọ̀dá tó ṣe birthday ní 60th birthday bọ̀dá wọlé yẹn, ẹ gbẹnu sí party wọn ni.
Ìyẹn tí ẹ̀kọ́ ó dàpọ̀ ẹ̀kọ́ like wàhálà ni. Kí ni mo ṣe fún yín? Ẹ̀kọ́ ìlú òyìnbó mò ń gbé.
Wọ boot tó dàbí manowar boot, tíyàwó jókòó sí apá kan, ìyálé náà jókòó sápá kejì. Ẹ ṣé wọ́n ṣe Tarzan of the.
Ọmọ àmọ́dé máa já, ọmọ àmọ́dé máa já, wọlé àmọ́dé, wọlé àmọ́dé máa já, ọ̀rẹ́ wa ọmọ ṣẹfẹ́ ṣàbáyé mi jẹ́ nínú òyìnbó.
King Kong of Mushin.
Ìyẹn tí ẹ̀kọ́ yìí tí mò ń sọ.
King Kong of Mushin.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Daddy mi ńgbà tó sùn ní alẹ́ yìí, ó ní ọ̀rọ̀ ìyàwó ẹ mú, can you control it too? Àyìndé bínú tán. Anyway, ẹ jẹ́ àmà sọ̀rọ̀ tiwa lọ.
Ẹ lọ́la ni, ẹ jẹ́ ká ganu sí lẹ́yìn.
Ah, ó dọ̀la, ó ti rẹ̀ mí. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ọ̀kọ́ mi ò ṣáwà.
Kí lẹ fara ṣe, àǹtí mi? Kí lẹ fara ṣe?
Mo ń dó Mo ń dó fòó, mo ń dó fòó.
Daddy mi lóyìn dáadáa ni. Ọlọ́run àdáríjì yìí.
Ah, mọ́jú n ti iṣẹ́ tí mo ṣe, mo ń try o. Ẹ ṣáà máa ṣàdúrà fún mi. Tọ́lọ́ ṣàánú mi.
Ọ̀rẹ́ ọtí tó kẹ́ mákì wá kọ́ àníkànnù sọ̀rọ̀ yìí.
Amagẹnu sí ẹ̀wò, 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 wàhálà ẹ fẹ́ rẹ̀ rìn pa ìyálé, ó máa ń jà gidi lórí agbo ni. Aláàjì bá yẹ pé ọ̀rọ̀ ẹ máa gbọ́ ọ̀gá aláàjì sọ, ó sọ aláàjì, ó sún daddy mi. Daddy mi ò parọ́, ẹ gbọ́. Ká má fi sọ́hùn, ká má fi sọ́sì, ọ̀tún àtòsì. Baby alájí ó dọ̀la. Ọlọ́run gbà tó sún daddy mi, ó ní ọ̀rọ̀ ìgbéyàwó, ká má fi sọ́ọ̀tún, ká má fi sósì. Alájí gan fi sọ́ọ̀tún tó fi sósì. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, bàbá mi. Wọ́n ti fẹ́.
Máàlù tó ń ṣe birthday yẹn kò lè control àwọn ìyàwó méjèèjì.
In fact, is a useless man.
Ìkan wọ green, ìkan wọ pink.
The most useless person tí mo rí láyé mi is that man. Why? Ah!
Ó dẹ̀ ní mọ́tò ló ń tà.
Ó dẹ̀ ní owó tó yẹn, ká ló lówó yẹn. Àwọn ìyàwó ẹ̀ wá ń ṣorí burúkú lójú agbo, àwọn méjì.
Ó Yapa sórí Instagram.
Ṣé bí ẹlòmà, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ò lè control ilé.
Láíláí.
Wọ́n á gbé ọ̀rọ̀ ìyá ńlé, wọ́n á gbé fún ìyàwó ẹni tí mo ọ̀rọ̀ ìyá ní tó ti sọ fún ìyàwó.
Á dà fún yín.
Ìyàwó yẹn rè ó lè wojú ìyáálé yẹn.
Irú bọ̀dá tó yọ irun gbọ̀n yẹn, irú ìwà yẹn náà ni bọ̀dá yẹn ń wù. Irú ìwà yẹn ni bọ̀dá yẹn ń wù.
Irú ìyàwó yẹn ó sì Tíyàwó yẹn tó dé nìyẹn, because ọkùnrin yẹn ẹgbẹ́ ti jò. Torí because ẹni tó bá máa níyàwó méjì ní méjì tó bá máa níyàwó
Àwọn bó ṣe máa control wọn, wàá ti sọ fún wọn party ẹ̀ ló fẹ́ ṣe, aṣọ báyìí ni wọ́n gbọ́dọ̀ wọ̀, wọ́n gbọ́dọ̀ wà uniform.
Wọn ò tiẹ̀ bí wọn re.
Kéèyàn wọ pink,
Ìyáálé yẹn gan ló gbọ́dọ̀ wà control everything, ló gbọ́dọ̀ wà ní control everything.
Ọjọ́ ẹ̀yẹ ẹni. God bless bàbá mi Káṣímá Abíọ́lá, ó control ní èsì tó fi kú ni.
Àǹtí, tó bá jọkùnrin tó ní sèé nínú ilé, òun ló máa sọ wípé ní tó bá níyà lẹ́bi sí èmi lórí fún. Tó fẹ́ wọ́n, èmi kọ́ ló wá fẹ́ o, ìyá ní ẹ̀ ló wá fẹ́, èmi kọ́ ló wá fẹ́. Wọn ò lè bí ìyàwó yẹn rẹ kó mojú ìyàwó yẹn. Níjọ́ tó bá ti ní ìyá tó ti ní ìyá ní ẹ̀ ẹ̀wọ̀ ẹ̀ palẹ́lẹ́ ọkùnrin gidi nìyẹn.
Exactly, bẹ́ẹ̀ ni ẹ̀ka tọ́mà.
Jẹ́ bó ṣe jẹ́.
Eléyìí fọ́n ni o, abẹ́ẹ̀rí ni ó pọ̀ o.
Ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ.
Ah.
Ó yapa sí Instagram ni.
Honestly, mi ò believe pé mo lè rí party tó rí bẹ́ẹ̀ yẹn, very rough. Tamọ́dé májá tó ń sọ yìí gan kò rí báyìí, tamọ́dé májá ò rí báyìí.
Illiterate ni wọ́n, ará oko ni wọ́n.
Ah, ah.
Peace road ni wọ́n.
Ah. Daddy mi gan wá tún parí ìjà.
Àtàpátá dìde ni wọ́n.
Ó wá dùn èmi, ẹ mọ nǹkan tó tiẹ̀ dùn èmi jù, ẹ lè lọ sọ fún Àyìndé, Táyìndé láti máa tún parí ìjà, popsi mi tún parí ìjà, ó dùn mí o.
Ìyàwó wọn lè parí ìjà wọn àti ẹ̀bá yẹ́lò.
Ìyẹn tí ẹ̀kọ́ ní iṣu ẹ̀ tó bá tún sọ̀rọ̀ ẹ̀bá yẹn lórí àpò ẹ̀bá tó tẹ́ 1 minute ló kù. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Popsi mi ń tó dùn èmi jù nínú gbogbo ohun tó ń ṣe yìí ni pé ká ní plane ti gé orí popsi mi níjọ́ yẹn, kí ló pa yín lẹ́rìn?
But daddy yín yẹn, kí ló jẹ yóò jọ yẹn lọ́tọ́ tọ́lọ di plane?
Wọ́n jẹ wí, wọ́n jẹ wí.
Ẹ̀yìn àdá fún. Ṣé wọ́n jẹ lásìmá?
Wọ́n jẹ wíṣì.
Lásìmá ọ̀fẹ́ plane. Ẹ́ orí wọn ti gbálẹ̀. Orí daddy yín yẹn ti gbálẹ̀.
Ẹ mọ iye tí ẹ mọ iye àwọn èèyàn.
Tinubu orí ẹ̀ ti gbálẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé mọ iye èèyàn tó ti sanwó lẹ̀ fún popsi fún eré for 2 years?
Wọ́n ti ẹ̀ ń ṣe GoFund fún daddy kan wá ra jet. Gbogbo owó tí daddy yín ní, daddy yìí ò lè ra jet.
Ta ló ṣe GoFund fún ọ?
Kò lágbára.
Kò lè ní kí Tinubu ra jet fóun.
Èmi ò rí yẹn o. Níbo lẹ ti rí GoFund mi?
Tó ń ṣe resort. Tó lè ṣe.
Níbo lẹ ti rí GoFund mi?
Ṣé àmọ́ pé tẹ bá máa sọ membership card?
Oh,
Ẹ máa sọ tẹ bá fẹ́ ta membership card lọ́tẹ́ẹ̀lì yẹn.
Daddy yìí ò já Kó máa kó máa fòbí tó lé ló mọ̀.
Àti Wásílà, ṣé ń gbọ́ mi? Tẹ bá fẹ́ gba membership lọ́tẹ́ẹ̀lì yẹn, ẹ máa sọ bílíọ̀nù lẹ́ni. Kì í ṣe ẹ kò ní hòtẹ́ẹ̀lì.
Ojoojúmọ́ ló ṣe, òun máa ṣe jacuzzi, òun máa ṣe sanusi, òun máa ṣe plus sport òun máa ṣe kan
Ẹ wàá ṣe tiger wàá ṣe lobster.
Ẹ òun máa jẹ fish, òun máa jẹ tilapia, a máa jẹ shark, a máa jẹ dolphin.
Níṣẹ́ ni máa ní kí kíráàpù gé wọn lẹ́nu jẹ́ jọ́kùn.
Lórí irọ́.
Ṣé ti sọ̀rọ̀ tán?
Ọkọ̀ lẹ́bàá yẹ́lò.
Wọ́n ní private jet. Commercial ló lọ́jà dúró.
Wọ́n kàn ṣàkọ lórí òfò
Lórí àwọn ọmọ Ṣóyínká, ó fẹ́ lọ mú plane. Tó bá jẹ́ mi ní pilot tèmi, máa fi jam ẹ̀. Máa fi jam ẹ̀.
Máa gbá
Tó bá jẹ́ pilot, tó bá jẹ́ mi ní pilot yẹn, máa fi jam ẹ̀.
ẹnu la máa fi sọ ìdí la máa Ẹnu la dẹ̀ fi máa sọ ìdí la máa fi jókòó. Ẹ wo orú ọmọ tó gbé ọmú ẹ̀ náà síta yìí.
Ẹ̀ yẹn náà fẹ́ trend Yẹn náà fẹ́ trend ni.
Ọmọ tó nice. Ó ti ń trend báyìí. Ọmú ẹ̀ ti wá trend.
Ó dà pé daddy àti Àjọkẹ́ ló bí.
Ọmú ẹ̀ fine.
Adopted daughter wọn ni.
Ẹ ó dàbẹ̀, ó dàbẹ̀. Wàtí kúkú ti lè gba nọ́mbà ẹ̀, Ọlọ́run dárí jì mí.
Tẹ́ bá fẹ́ mọ̀, Alájì ò kì í dó ọmọ kékeré ò for real.
Daddy yìí lè dókan.
Láíláí, wọ́n dó ọmọ kékeré.
Kò sí nǹkan tí daddy yìí ń do, ó ń dó ṣégè, ó ń dó ọmọ ègùn, ó ń dó yátì.
Anyways, a máa close chat lálẹ́. Ó yẹ yín, ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni.
Ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ Wasila Coded la bá wá, but nǹkan tó ń gbé wá sí table mi lálẹ́ yìí.
Ṣé daddy yìí máa ja Àwùjalẹ̀ ni? Ọlọ́run ni next in line to be chosen. Family wọn ṣe tó bá fi lè ja Àwùjalẹ̀, àwa ọmọ Ìjẹ̀bú-Òde a máa revolt, a máa protest. Ṣé is he a good role model?
Ẹ̀yin Tàyìndé, ẹ gbàjọkẹ́ ò sọ̀rọ̀ o.
Tó lọ dá plane dúró, wọ́n fi ṣe ambassador of aviation.
Ẹ̀yin Tàyìndé, ẹ rí mi o. I am quiet about it and I've said it. Ẹ jọ, ọ̀rọ̀ Àyìndé kàn mo gbé wá ní alẹ́ tí yóò ní bàjẹ́.
Àjọkẹ́, ìlú òyìnbó tẹ̀yìn gbé yẹn, ṣé ìlú òyìnbó tó lọ dá plane dúró pé you will not fly?
I said we are talking about it another time.
Arresting.
Mo ti sọ pé a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọ̀la. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Wáìkò ṣé láti ní dó yín kò sanwó ni?
Ẹ lè domi, òyìnbó ló ń dómi, òyìnbó ló ń dómi, òyìnbó àti Arabu, Arabu àti Aláàjì Arabu.
Anyways, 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 I love you all. I want to talk about Ayinde another time, not tonight. Ọ̀rọ̀ Wasila Coded tá wá sọ ní alẹ́ yìí, you understand, is about letting people understand the fact that ẹ̀yin tẹ́ ń pàdé àwọn ọkùnrin online, tẹ́ kàn ń sáré tẹ̀lé wọn, ọkọ ìlú òyìnbó, gbogbo àwọn ọkùnrin ìlú òyìnbó, wọ́n ń struggle bíi tàwọn obìnrin ìlú òyìnbó ni. Kò sí nǹkan kan lọ́wọ́ wọn, wọ́n kàn packaging ni. Wọ́n ń jí owó wọ́n ń tó máa fi ń rí owó ń bíbà. Wọ́n á béèrè fún loan, wọ́n á gba loan. Ìyàwó àtọkọ jọ ń fọwọ́sowọ́pọ̀ la fi ń rí owó táwọn ọkọ wa tẹ fi ń rí wọn pé wọ́n dàbí ọkùnrin. Tó bá dé Nàìjíríà tán ló máa ń dàbí ọkọ. Ṣé you understand? So please don't be deceived, you ladies out there. Wasila Coded, I know you, like you have said it online that you are not somebody that is so into any man. You understand? So we will understand the fact that, well, it didn't work, it didn't work for you. But unfortunately, this man has casted you. He has brought you out to let the whole world know that the marriage is not marriage. Ṣé you understand? And I can say that ìwọ gan ti jáde, o dẹ̀ ti lahùn díẹ̀ síta. But I know you're still going to speak out. But whatsoever it is, it's for the upcoming ones that feels that ìlú òyìnbó ni the main thing. Getting the papers is not even it, honestly. Nílùú tá a wà níyìí nísìn, nǹkan ti le, ó pọ̀, ó kọjá bẹ́ẹ̀ ṣe rò ó. Ṣé you understand? And all these men have told you they don't have it. Tó bá bá wọn wá sí ìlú òyìnbó, ìyà tó máa jẹ́ gan á ju kó dúró sí Naija lọ. Ó máa ṣiṣẹ́, ayé àfẹ́ bàjẹ́ tó káwa náà ṣiṣẹ́ gbèyàgbèyà ń bí ni. Ìyà ń jẹ́ ọ̀wọ́ most of us ń bí o. À ń gbèyà, à ń ṣe attendance mọ́ṣúárì, oríṣiríṣi là ń ṣe ń bí. Àwọn ọkọ wa náà kọ́kọ́ ń ṣe nìyẹn. A dẹ̀ máa ń yá owó ká fi live well ní la fi ń wá sí Nàìjíríà. So don't think it is so good for them. Bàbá tẹ̀ ń rí tó ń comb irùngbọ̀n tí Wàsílà fi rò pé òun rí ọkùnrin, kò sọ́kùnrin kankan nínú ẹ̀ o. Bàbá package ara ẹ̀ ni. Ṣé you get me? So like I said, èwo ló ń play music? Ẹ jọ̀ọ́, like I said, okay ma, okay ma, ẹ kàn mute. I wish us all the best. When it comes to marriage, it takes a lot of things. For Wasila, I wish you all the best. You want the best for yourself, but it's not working out. And this man, it's cast there, like I said. So let's just assume that it's not working.
It's not working. Gbogbo yín kàn fẹ́ ìwé ìlú òyìnbó ni. Ìwé yìí gan ò easy. Àwọn ọkọ tá à ní yìí, ọkọ, ṣé you understand? Kò easy. So all the best. Tohiyin, ṣe fẹ́ sọ̀rọ̀? Tohiyin, do you want to speak? Or who do I bring in now? Tohiyin, because I want to just round up, and anybody that wants to say anything, I'm going off. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o, ìgò làjọ kẹ́ńtà. Ẹ condition mi, ẹ ra ìgò lọ́wọ́ mi, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí, màmá mi lẹ́kọ̀ọ́, ṣóyè yín. Anything you want to say? Anybody? Ṣe fẹ́ round up ní ẹ̀yin tèmi? Ọ̀rẹ́ Akíndélé, Waiko, Títí Love Queen, Toy Ajia, anybody want to say something?
Ẹ jẹ́ ká ṣe ètò kù lọ́la.
Okay, ma. God bless you.
Tó bá kù lọ́la.
God bless you, ma. Ẹ ṣé, Tóyìn Love, thank you.
Àti Àjọkẹ́.
Yes, ma.
Bọ̀dá Wọlé Amọ̀dẹ̀májà yẹn, a máa ganu sí ọ̀rọ̀ ẹ̀.
Ọmọ àmọ́dé máa já, ọmọ àmọ́dé máa já wọlé. Kí ló ṣe?
Ẹ ṣe party ni. Ẹ bá yẹ kó bọ̀dá yẹn wọ̀. Ẹ̀rọ bóyá bọ̀dá yẹn lọ jagun ni àwọn máa ń wò yẹn.
No, ìmúra wọn nìyẹn, ìmúra bọ̀dá nìyẹn.
Àwọn náà ṣe ìyàwó, ìyálé àti ìyàwó, ìyàwó wọ green, ìyálé wọ white.
Àbí?
Just like ìmánu wọn fẹ́ ganu sí lọ́la yẹn náà ni nítorí àwọn yẹn náà ṣe jẹ́ nìyẹn.
Òkè tíyàwó tó ń bá kí ọ ìyá àmì ìyálé ẹ̀ kó má bọ̀ kọjó.
Ẹ̀hẹ́.
Wow.
Lóun náà wá gbé crown sórí àwọn continent làwọn kan.
Ẹ̀yin ẹ mọ̀, wàhálà yìí gan pọ̀.
Prince Williams. Wọ́n fẹ́ di King Charles.
Àǹtí wádìí kó ká ẹja pàdé bí lọ́la, ó dàgbà fàájà lẹ́wù lájọ wà.
No problem.
No problem, lágbára Ọlọ́run.
Pàdé bí.
No problem. Lágbára.
From 6 o'clock, lágbára Ọlọ́run lọ́la, lágbára Ọlọ́run.
Jésù ló máa jẹ́ fún
Àmín Jésù. Thank you so
Àmín o.
so much. Títí Love, love you all.
Jésù lágbára ànábì.
Ọlọ́run aṣọ́ wa jọ̀la lọ.
Àmín.
Love you, love you.
Love you too. Love you too, everybody. Ẹ má jẹ́ gbádùn, ẹ má jẹ́ kí n pàrònú rẹ̀ ni.
Follow everybody o. Àǹtí mi wáyé kó everybody follow everybody. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà online, ẹ jẹ́ bá mi follow àwọn host, àwọn kí lẹ máa ń pè wọ́n, àwọn tí
Àwa chairperson.
Ẹ̀hẹ̀, gbogbo àwọn tó ṣà wà lórí table, ẹ bá mi follow. Okay, one love.
Àwọn táwa lórí ṣíà.
Ẹ bá mi follow. Ẹ kì í kọ́kọ́ pa kínní. One love you.
Chair lady àti Àjọkẹ́, àwa ni assistant chair lady.
Bẹ́ẹ̀ ni, ẹ bá mi sọ fún wọn kó yé wọn náà. Ẹ jẹ́ kó yé wọn kó.